Àwọn Nigerian lawyers, mo lè mo ó gba gbogbo ẹnu mi láti sọ fún yín pé lára àwọn táyé wọn da tá a gbọ́dọ̀ sọ míì, Nigerian lawyers wà lára àwọn tó tún ayé wọn ṣe tá a gbọ́dọ̀ sọ míì bẹ́ẹ̀.
Tó wà lọ́hùn.
Tó wà lọ́hùn, tó hàn mọ́tò ọ̀, tó jẹ́ pé wọ́n láwọn ọmọọṣẹ́ tó jẹ́ pé àwọn ọmọọṣẹ́ náà máa gbé, náà máa kọ̀ gba application immigration, náà máa gbé life èèyàn kan lé lọ́wọ́, because I see immigration status as life, bí ẹ̀mí náà kàn máa gbé léèyàn kan tí ò ní experience láti treat your documents or file láti forward sí Home Office. Mi ò tiẹ̀ ní check ẹ̀ pé application tá a ṣe fọ́gbẹ́ni yìí.
Mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa lénìí lórí ètò Àgbàlẹ̀tù ní ìkànnì Àgbàlẹ̀tù TV Uncensored. Délé Adéyanjú ní orúkọ mi. Lénìí, àlejò mi láti ìlú ọba United Kingdom ni wọ́n ti wá. Orúkọ wọn ni Alàgbà Simon Olúwọlé Olúṣẹ́gun. Wọ́n tún ní àwọn ẹ̀kọ́ kan tí experience wọn tó máa kọ́ wa, àbí a ní àwọn nǹkan tá a tún máa tap látara ìrírí ayé wọn, bí a ká pè lẹ́yìn ní ìrìn àjò. Alright, tó bá ṣe máa bẹ̀rẹ̀, báwo náà ṣe fi Nàìjíríà lẹ̀, káwọ́ background wọn tó fi dókè òkun àtàwọn nǹkan míì tá ń láti mọ̀ nípa wọn. Ẹ káàbọ̀ sí Àgbàlẹ̀tù.
Ẹ ṣe, olótù.
Ṣé dáadáa lẹ́wà?
Àdúpẹ́.
Ọmọ ìlú wo ni yín gan?
Bàbá mi àti ìyá mi, wọ́n wá láti Ondo State. Àwọn méjèèjì wá from the same local government, Akoko North West Local Government. Ìyá mi ọmọ Arigidi, bàbá mi wá láti ìlú tí ó jìnnà sí Ìkàrẹ́, wọ́n ń pè ìlú yẹn ní Gèdègèdè. Ibẹ̀ ni bàbá mi ti wá. Èkó náà bí mi sí.
So Àkókò ní yín?
Àkókò ni mi. Àkókò ìbọ̀ Èkó náà bí mi sí. So Èkó ni mo ti ṣe kékeré. Mo lọ ilé alákọ̀ọ́bẹ̀rẹ̀, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Èkó. So mo lọ continue secondary school mi ní Ọ̀ṣun State. As a matter of fact, ìlú tí Ayọ̀ Babalọ́lá kú sí, ìlú Davido.
Ẹ̀dẹ̀.
Lẹ́dẹ̀. Ibẹ̀ mo ti lọ secondary school. Mo lè sọ pé àdúgbò ibi tí mo ti dàgbà kò jìnnà sílé bàbá bàbá Davido. Torí mo àdúgbò yẹn ni mo ti dàgbà, ni mo ti lọ secondary school, kí n tó wá padà wá sí Èkó láti wá tún àwọn papers mi ṣe láti lọ sí ilé ẹ̀kọ́ gíga. Mo lọ sí Yaba College of Technology. Mo ṣiṣẹ́ ní with two multi-international companies. Nígbà yẹn, Dunlop Tires yìí wà. Just recently ni mo find out pé Dunlop ò sí mọ́.
Wọ́n sí mọ́ Nàìjíríà.
Guinness náà, another company àwọn.
Ẹ iṣẹ́ Guinness?
Mo ṣe Guinness, yeah. I work with Diageo. Mo ìrántí date tán gbà mí sí tán, mi ò lè gbàgbé date yẹn ni máa ń lò jù fún gbogbo nǹkan tí n bá ń ṣe ní ìlú òyìnbó. Wọ́n gbà mí ní 03/03/03 ní 2003.
3rd March 2003.
Yeah, 3rd March 2003. So mi ò ṣe ju ọdún kan àbọ̀ tí mo fi ní oore ọ̀fẹ́ láti jẹ́ kí n lo èdè tó ń lò nísìnyí, jápa.
Now, tá a bá ń sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́ láti jápa, ṣé láti ibi iṣẹ́ ni àbí fúnra
Kì í ṣe láti ibi iṣẹ́, olótù. Nígbà yẹn, mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo máa ń sọ fáwọn èèyàn pé mo ṣe engineering ni mo ṣe, electrical engineering ni mo ṣe. Mi rò pé mo mọ̀wé tó tó level láti ṣe engineering, but poverty ló jẹ́ n ṣe engineering. Kí ló dẹ̀ ṣẹlẹ̀ ni pé in the early 90s, àwọn company yìí pọ̀ gan ní Ọba Akran Avenue. Dunlop wà lára àwọn company tó wù mí láti ṣiṣẹ́ lọ́dún yẹn lọ́hùn. I think I still remember ní 1996, wọ́n máa ń ṣe shut down. Wọ́n ẹ̀ẹ̀mejì náà máa ń service àwọn equipment wọn lọ́dún. Wọ́n máa ṣe kan ní July, wọ́n máa ṣe kan ní December. So tí wọ́n máa ṣe ti July yẹn, gbogbo àwọn staffs wọn ló máa ń lọ sọ́lùdé lọ́wọ́ kan náà. So tí wọ́n máa ṣe ti December náà, àwọn batch míì wọ́n á lọ ní December. So ní period tí wọ́n máa ṣe shut down yẹn, wọ́n máa gba àwọn skilled and semi-skilled labour láti lè assist àwọn engineers láti service àwọn machinery equipment ní period yẹn. So ó máa ń dàbí ìgbà tí wọ́n fẹ́ ṣe JAMB ni. So ìwọ tó bá mọ̀yàn, ó máa àwọn tó mọ̀nú ilé máa lọ submit orúkọ ẹ̀ sí HR. So wọ́n á máa wá pe àwọn èèyàn wọlé bí ìgbà tí wọ́n fẹ́ ṣe exam wọlé. So ọ̀sẹ̀ iṣẹ́ yẹn fún bí ọ̀sẹ̀ 3 ní mo ìrántí dáadáa lọ́dún yẹn lọ́hùn, Dunlop Dunlop dàbí oil company ni, tó yẹ pé as a young man you want to work there because the name alone, you want to work there, you wish to work there. I still remember very well Dunlop, Guinness, Berger Paints, Nigerite, àti company tí kìíní ti rà yìí, Dangote, Textile Mills, yeah, gbogbo wọn yẹn náà ń ṣe dáadáa ní ọdún yẹn lọ́hùn. So lọ́dún yẹn lọ́hùn, mo lọ ṣe shutdown, mo lọ mo wọ́n fẹ́ ṣe shutdown, mi ò mọ̀yán bẹ̀. So mo dẹ̀ ń kọjá lọ, mo kọ̀ pé, "Ah, kí ló ń ṣẹlẹ̀ lẹ́nu géètì térò pọ̀ báyìí?" Wọ́n ní pé wọ́n fẹ́ ṣe shutdown ni, pé àwọn èèyàn ti máa ń forúkọ lẹ̀ ní inú ilé, pé wọ́n máa pa àwọn èèyàn wọlé, àwọn skilled, àwọn tó níṣẹ́ ọwọ́, àwọn unskilled labour, àwọn tí ò kọ́ṣẹ́ kankan, but ẹ máa assist àwọn skilled labour nínú ilé. Wọ́n dẹ̀ ń sanwó tó dáa lọ́dún yẹn lọ́hùn. Ah, so tá má ti ń pe orúkọ àwọn èèyàn wọlé, mo wá fi etí sí àwọn orúkọ àwọn èèyàn tí ò dáhùn. Gbà tó máa dijọ́ kejì, ó dàgbọ́n máa ń ṣe fún bíi ọjọ́ 3, wọ́n máa pe àwọn èèyàn wọlé. Mo kàn mú orúkọ èèyàn kan tí ò dáhùn ní the first day. So mo ní oore ọ̀fẹ́ láti ṣe shutdown lọ́dún yẹn. I think that was 1996. Mo ṣe shutdown lọ́dún yẹn lọ́hùn. So but nǹkan tó máa ń ṣe ni pé after that shutdown, wọ́n á dà wálẹ̀ torí your temporary staff for that period. Tó máa ti sanwó fún yín tán. So wọ́n tó bá wá mọ̀ ọ̀yàn, o lè wá rìn kán gbà ẹ́ wọlé as a casual staff. O lè wá bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ láti bẹ̀. So mo ṣiṣẹ́ lọ́dún yẹn lọ́wọ́. Àti 1996 yẹn mo ti ń ṣàm, torí bàbá mi ti kú láti 1991. Èmi làkọ́bí. Mo lábúrò ọkùnrin, mo lábúrò méjì, ọkùnrin kan, obìnrin kan. So ìyá mi ń struggle, so mo kàn ń wo gbogbo ọ̀nà láti lè support and assist my mother lọ́dún yẹn lọ́hùn. But mo yẹ sọ, mo há orúkọ kan sórí. Gbàtọ́ máa dijọ́ kejì, mo padà lọ pé, ah, bóyá wọ́n máa repeat àwọn orúkọ yẹn. Luckily for me, àwọn orúkọ yẹn lọ́wọ́, mo ìrántí Adéọjọ́ Eze lórúkọ yẹn tí mo Adéọjọ́ Eze.
Adéọjọ́. Eze.
Ẹ ni mo jẹ́ ní lọ́dún yẹn lọ́hùn ni mo fi wọlé. Àwọn tó bá ń wo ètò yìí, tán ti ṣiṣẹ́, tán mọ̀ mí ní engineering, ní expansion lọ́dún yẹn lọ́hùn, they will testify to what I'm saying. So mo ṣàṣe, mo fọ opportunity yẹn wọlé, mo mọ àwọn èèyàn nulẹ̀, ṣàbẹ̀rẹ̀ sí ní pò yí bẹ̀ bóyá mo lè wọlé síbẹ̀ kí n kàn tiẹ̀ just to be a temporary staff. Láti 1996 yẹn tí wọ́n sọ fún mi pé mo pò yìí kó tó wá di 2001 lọ́lọ́run ṣẹ̀ tó wá gbógun fọ́lẹ̀ mi kí n tó wá ráyè wọlé. So ìgbà tí máa wọlé, ṣé mo ti parí OND ńgbà yẹn? So mo àbí mo tiẹ̀ yẹ, so mo wọlé as a casual staff. Láti bẹ̀ wọ́n staff wa lọ́dún yẹn lọ́hùn. This man Oshiomhole, oní labour president tó bá ó dàbí president ìlú kan ni tó bá dún báyìí lọ́dún yẹn lọ́hùn, ó halẹ̀ mọ́ gbogbo companies tó wà lọ́ba crown gbà yẹn pé tó wọ́n bá ti gbà ó pẹ́ jù 3 months, wọ́n gbọ́dọ̀ staff ẹ̀. So mo wà lára àwọn tó jẹ́ orí ọ̀fẹ́ yẹn gbà yẹn. So wọ́n staff wa ní 2001. So mo di permanent staff Dunlop ní 2001. So ibẹ̀ ni mo wà tí mo fi ní orí ọ̀fẹ́ láti get one internal advert ní Guinness pé wọ́n need àwọn some technicians, electrical technicians. Mo léèyàn kan tó ń ṣiṣẹ́ HR nígbà yẹn, kò tí ì sí internet wọ́n máa place advert sí. Tó èèyàn tó bá mọ̀ nínú any company, internal advert náà máa ń ṣe, wọ́n máa place ẹ̀. Ẹni yẹn ló máa sọ fún ẹ pé àti ń gbàyàn lásìkò báyìí o, lọ ṣe application, send ẹ o. So mo lè bẹ submit, tán bá shortlist ẹ, ìwọ ló dẹ̀ máa lọ kàwé, tó máa ẹ máa ṣe test tán máa fi. So mo lóore ọ̀fẹ́ ń gbà yẹn, mo mọ̀ èèyàn kan lè cha lọ́dún yẹn lọ́hùn, so tó fún mi ní information yẹn pé wọ́n fẹ́ gbàyàn ní Guinness o. Bí mo dẹ̀ ṣe fáwọn àwọn ọ̀rẹ́ mi tájọ wà ní Dunlop, bíi I think about five or four la kúrò ní, la ní orí ọ̀fẹ́ láti kúrò ní Dunlop lọ sí Guinness lọ́dún yẹn lọ́hùn. So mo dèrò Guinness ní, I think mo yẹ sọ, I joined Guinness in 03 03 03. So Guinness la ti, while I was in Guinness, I was doing my HND, and then ibẹ̀ ni lára àwọn tó ń jọ gbà wá ibi tọ́rọ̀ ìlú òyìnbó ẹ̀ bèrè lẹ́ẹ̀kan tí ọ̀rọ̀ àwọn èèyàn máa ń pè mí ní Ṣẹ̀gẹ́ of London, Ṣẹ̀gẹ́ of kúmi, òun kò nítumọ̀ sí mi, kò Mi ò tí travel, kò tiẹ̀ nítumọ̀ pé tí wọ́n máa ibi kéèyàn kọ́ máa ṣàyàn nítorí mo ń jẹ́ Ṣẹ́gun.
Ẹ ti travel mọ́ ẹ.
Àwọn ọ̀rẹ́ máa ń pè ní Ṣẹ̀gẹ́ of London, Ṣẹ̀gẹ́ of Germany, but kò nítumọ̀ pé. But lára àwọn tó ń jọ gbà wá, ìkan Ìkan lára wa, ẹ̀gbọ́n ẹ̀ wà ní UK. So ẹ̀gbọ́n ẹ̀ bá ó ní nígbà yẹn, ó lè fi as low as £400 ni mo fi travel láti fi sanwó school lọ́dún yẹn lọ́hùn. So ọ̀rẹ́ wa tí mò ń sọ yìí, tó bá ń wò mí báyìí, Wálé, a big shout out to you, Òkèdínà. So òun náà wà ní Canada báyìí. So òun ní ẹ̀gbọ́n ẹ̀ bá sanwó school £400. Wọ́n dẹ̀ ṣe gbogbo document school yẹn ló máa submit sí embassy ń bí báyìí pẹ̀lú proof of funds pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ tó wà lọ́hùn náà máa fi fún ẹ̀ visa. Kò tiẹ̀ nira rárá. So ọjọ́ yẹn, a máa ń ṣe maintenance as an engineer, so a máa shut down gbogbo plant. So ọjọ́ yẹn, bí ọ̀rẹ́ mi tí mo ń sọ yẹn bó ṣe dé ní àṣọ ti ní visa, kò sọ fún anybody. So lára àwọn ọ̀gá wa dẹ̀ máa ń terrorize wa lọ́dún tá à ń sọ yìí. Wọ́n rí our junior staff like nobody. So ó kọ̀ wà lókè, ó ti gba visa, kò sọ fún anybody. Ó wá ń ṣe nǹkan kan lórí system. Bí kan lára àwọn ọ̀gá wa ṣe lọ bá nìyẹn pé ó yẹ kó wà nísàlẹ̀, pé ó ti yẹ kó mú work order tó máa fi lọ ṣiṣẹ́ lórí plant náà. Ó ní pé òun yìí busy lórí system tó ń bá ṣe tó wọn á lọ. Ọ̀gá wa ẹni kó kúrò lórí system, ó lóun sọ́ọ́rí pé òun ò lè kúrò. Ah, ọ̀gá wa tàdé ń sọ yìí, wọn bí ẹ̀rí tàbí wọ́n yẹ gbójú wojú, ó gbéná wojú ẹ̀. Ah, bí eré bí eré, bọ́gà wa yẹn ṣe ṣá Wálé ń query nìyẹn, ṣá Wálé ń query báyìí, Wálé kọ́ resign ni. Ah, bí eré bí eré, ọ̀rọ̀ yìí ti dé HR nígbà yẹn kẹ̀dẹ̀ rẹ̀. Ìlú ìdá tó bá resign, wọ́n máa yin, wọ́n máa Kí ló ṣẹlẹ̀?
Wọ́n béèrè pé kí ló ṣẹlẹ̀.
Pé ah, bí HR ṣe sọ́mọ ọ̀rẹ́ wa tá à ń sọ yìí nìyẹn pé ah, ó resign, táwọn èèyàn ń wáṣẹ́ ń ta. And as àtìgbà yẹn ní 2000 and 2003, 2000 and à ń gbà bí close to 200,000 because every year as a HND holder.
Per year.
I mean, as a OND holder per month.
Per month.
Yeah.
200.
200, yeah, I can tell you that because a máa ń gba owó tá à ń pè owó yẹn ní free issue. Free issue yẹn ni pé tó o bá fẹ́ gbogbo nǹkan tí Guinness ń ṣe, gbogbo drinks and gbogbo, pé wọ́n máa ń fún wa lówó yẹn ní every 2 2 weeks or every month, ₦50,000, ₦50,000 ni. Owó yẹn ò sí lára basic salary mọ́ ọ̀dà tábà máa fi ṣí holiday allowance, tábà máa fi ṣí basic salary, ó wá ń wọ bí 200,000 lọ́yìn nígbà yẹn. Yeah, pé òun ṣiṣẹ́ ní Guinness lọ́dún yẹn lọ́hùn-ún, wá bọ́mọ sọ̀rọ̀ ọtọ́ wa ń kọ́kọ́ Wọ́n kọ́ ń ṣakọ, ó máa why.
Big boy.
So bí kíní ṣe summon Wálé nìyẹn, HR, pé wọ́n wá pè é, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀ẹ́ pé, ah, kí ló ṣẹlẹ̀? Iṣẹ́ táwọn èèyàn wá ń ta ni wọ́n ní o ò ṣe mọ́ yìí. Lóhùn ò ṣe mọ́ ní sẹ́ẹ̀. Gbàtàn ṣáà fà lọ fà bọ̀, Wálé ní òun fẹ́ lọ kàwé ní South Africa ni. Ah, nítorí òun fẹ́ lọ kàwé ní South Africa ní ó ṣe wá resign. But tó tún yá wá ní, ok, mo ń lọ London ni, mo dẹ̀ ń lọ lọ́la, so mi ní any reason láti dúró ń bíbà. Ah, níjọ́ tá à ń wí yìí, bọ̀bọ́ yẹn ó fi nǹkan tí mò ń sọ, ó fi gbá yìí gan, tó jẹ́ pé gbogbo òkìkí kan ní gbogbo packaging environment. Àwọn èèyàn wò pé ah, everybody kàn ó kàn ń ṣe everybody pé bí kókó jóun ẹ̀mọ ọdún nǹkan bẹ́ẹ̀ yẹn, everybody ń feel like ah. So ah, kíní yẹn ò tí really dawn on me until ìjọ tó fẹ́ travel gangan. Mo wá tẹ̀lé lọ airport láti sin lọ. Ìjọ yẹn gangan ló ṣe wà dawn on me pé, man, no, wọ́n dàbí pé gangan ó máa wá kún yẹn. Ó dàbí ìgbà téèyàn ń lọ heaven ni. Accolade yẹn ti pọ̀ jù pé ah, dó ìlú òyìnbó ti di mẹ́ta sílẹ̀ kan nísìnyí o, bọ́.
Kò rí bẹ́ẹ̀ gbà yẹn.
Ah, kó tó gba ìlú òyìnbó ní Mr. Adéyanjú, tẹ bá put some document together nísìnyí, ah, gba visa láàárín, I'm talking about 20 something years ago. Ojú ò tí là báyìí, kò sí information bí information ṣe wà nísìnyí, kò sí social media. Ọ̀rọ̀ àtẹnudẹ́nu ní information tó wà ńgbà yẹn pé à, nǹkan báyìí ń ṣẹlẹ̀ mi báyìí o, tó bá lọ bẹ̀ o, ẹ̀hẹ́n, àtẹnudẹ́nu ni, kò sí internet, kò sí fóònù ṣẹ̀ dé ni, because fóònù dé bí
2002.
Ní fóònù ṣẹ̀ dé nígbà yẹn. Ìwọ tó bá ń lo Nokia, ó jábọ́ kò fọ́, big boy, big boy ní ẹ̀. So Nokia yẹn làwọn ní òsín gbòòrò mọ́ nísìnyí, you understand? So it's not dawn on me until ìgbà tí mo tẹ̀lé pàdé mi tí mo ń sọ ẹ̀ dé airport. Orí mi wá wúwo jọ̀ǹtì wíwà tó yẹ pé ah, mi ì lè sùn mọ́jú. Àwọn kò sọ fún mi, mo ní Wálé, mo dẹ̀ lẹ́gbọ̀n kan ní àbúrò mọ́ mi kan ní Germany. Mo ní, Wálé, tó bá ti dọ̀hùn ẹ̀ sórí gbogbo bó ṣe rìnrìn yẹn ẹ̀, ó máa bẹ́ẹ̀ mi náà, a máa sọ̀rọ̀ nípa ẹ̀, wàá bá mi tó.
So, and the following year, which is I think Wale left 20 2004. I traveled 2005. So the following year, the same procedure with the help of my uncle in Germany. And then I went through that college, the same college, to go and further my education. And like they say, the rest is The rest is history.
history.
So bàṣà ìdára ìlú òyìnbó ìgbà yẹn, a ní pé ká kàwé náà, ká sáré padà wálé, pé ló dẹ̀ di pé ah, máa ìgbà yẹn, ẹ̀yìn, imagine 20 years ago, kọ́ máa sọ pé Nàìjíríà ò dáa, má wálé o, ah, kí ló fẹ́ wá ṣe?
Lẹ́yìn ìgbà tẹ́ parí school, àbí?
Yeah. So Yeah, now, no, you, yeah, because òun láti number one ni pé mo from that college, mo kúrò ní college yẹn láti lọ sí university.
Ẹ lọ sí school yẹn gangan?
So, and I try to maneuver the whole everything, but lẹ́yìn gbogbo ẹ̀ náà, àwọn òbí ẹ̀ máa sọ fún ẹ pé ah, o dúró sọ́hun ní o, má wálé o, gbogbo nǹkan tó bá gbà kó fún o. So you have to figure yourself out pé okay, ah, wọ́n ní kí n má wálé, okay, kí so bí journey yẹn ṣàṣe bẹ̀rẹ̀ láti Láti gbà yẹn nìyẹn.
Ìgbà yẹn. So ẹ jẹ́ ká continue journey yẹn. Bẹ́ẹ̀ ṣe wọ UK, UK ẹ lọ straight, àbí?
Yeah, UK, yeah, UK, yeah.
Bẹ́ẹ̀ ṣe wọ UK, kí ni experience yín láti bẹ̀rẹ̀?
It was tough. Yeah, it was really tough because it's not my country. Àṣà wọn ní culture titi wọn, gbogbo nǹkan ló yàtọ̀. Ó máa ṣe try láti fit in. Ó take me níbi àbí almost 2 years tóyìnbó bá ń sọ̀rọ̀ kí n tó máa gbọ́ nǹkan tó ń sọ. Ọ̀rẹ́ mi kan ló máa ń sọ mi pé tẹ́tí ẹ̀, òyìnbó náà ń sọ, tẹ́tí ẹ̀, wọ́n máa ń listen, ní wọ́n ti listen, wàá gbọ́ nǹkan tó ń sọ. Another example ni pé tó bá lọ sí àwọn ibì kan bí o wọ bus, people will say thank you to the driver. Àwọn pé pé thank you to the driver báwo?
Ọ̀ ṣe ẹ̀ ń
Because it's the culture. Tó bá lọ bank, tó bá ṣe transaction, say thank you, say thank you to the gbogbo yẹn.
Owó yẹn ò mọ́ra ń bí.
Kò mọ́ra. Ìjọ kan mo tiẹ̀ lọ bank, mo lọ ṣe transaction, mo lọ open account ni. Mo ti open account yẹn tán, it took a while. Mo ti fẹ́ máa lọ ní bí lady yẹn ṣe pè mí padà nìyẹn pé I should come. Mo ní pé you supposed to say thank you. Mo ní, "For what?" Mo ní, "For what?" So kò mọ́ra. So it took a while to get used to the culture and láti fit in. Whether or not whether I will say this here today, Nigeria is one of the best place on earth to live, because ká ní pé weather táwọn bá ní one third weather ta ní ni.
But ṣé àwọn complain about weather tí wọ́n ní?
Eh,
Èmi believe pé weather tán fi bí each race, òun náà wà used mọ́.
No, wọn ò like ẹ̀.
Wọn ò like weather tí
Wọn like weather wọn, but nítorí wọn ẹ mọ̀ nísìnyí, tẹ bá jọmọ irú nísìnyí báyìí, mo ìjọmọ Nàìjíríà nísìnyí, kò sí nǹkan tó lè kí ló ta máa ń sọ pé àjò lè dùn kó nílé má relé.
Ẹ torí pé bí ilé náà ti bí wa.
Ilé náà sì lé Ibi báyìí ẹ ọ̀dọ̀ wọn náà, ilé wọn náà ni.
Òun mo ṣe ń sọ wípé weather tí wọ́n á ti mọ́ wọn lára. Weather tí wọ́n náà ti mọ́ wa
But still náà, tó bá bèèrè lọ́wọ́ wọn pé, which one do you prefer between winter and summer? A sọ fún ẹ pé it's summer.
Summer.
They can't wait to get to, ah, òun ló fi jẹ́ pé tẹ́ bá during the summer, ẹ rí wọn tó máa ń rìn ìhòòhò ni. Ọmọ wọn ń wọ nǹkan kan. Wọ́n máa ń summer máa ń dàbí ìgbà summer máa ń dàbí ọdún ni. From the beginning of summer to the end of summer, bí ọdún ni. Tí n bá ní oore ọ̀fẹ́, mo lè máa pe àwọn ọ̀rẹ́ mi every day pé ó yá, mo ń ṣe barbecue, bóyá jẹ́ ká ẹ̀yìn bá ṣe barbecue lénìí, ìyẹn náà ló ń ṣe barbecue ní next weekend. And because that's the best time tá a lè wọ, tí mo lè wọrú aṣọ báyìí. Mo lè sọ fún yín pé ìgbà tí mo dé Nàìjíríà ni mo tó ṣe lè wọ palm sandal. From the beginning of this year, socks ni. Àwọn bí mi rè é, mo ló fẹ́ wọ, mo ní ó wà nílé gan, ó tan heater gan, òtútù, ó máa ní, ó sì máa ní láti keep ara ẹ̀ warm. Ó máa wọ socks sẹ́sẹ̀, ó máa wọ thermal wear, ó máa keep ara ẹ̀ warm kó tó di pé lè máa warm. AC eléyìí heater ní lọ́dọ̀ wa, so
Reverse.
Yeah, reverse is the case. Ó ti yé yín. So tá bá sọ pé wọn kì í ṣe pé àwọn náà like ẹ̀ bọ́ nítorí ibi tán bí wọn sí nìyẹn, bọ́ nítorí pé àwa a fẹ́ lọ gbèlú wọn ni, aláti jẹ́ kó bá wa lára mu, aláti ṣe acclimatize náà máa ń pè to the weather, ká fit in at all costs. Òun ló dífá fún pé gbogbo nǹkan tó bá lè ṣe láti lè jẹ́ kó kọ̀ lè make yourself comfortable, but kò dàbí.
Now, at that time, ṣé Nigerian community strong?
Tẹ́ bá sọ pé Nigeria community, in what sense? Mo fẹ́ ní understanding.
Àwọn tẹ délùbá tó jẹ́ Nigerians or Yorùbá community.
Ẹ kò lè tẹ́ bá kọ̀ dé ìlú lé ní nísìnyí, Mi ò feel pé the next thing tẹ́ fẹ́ ṣe ni pé ẹ fẹ́ join Nigerian community.
So àwọn wo lẹ rely lé lórí fún guidance àti?
That's one of the, nírú ìgbà títí wa, I made a lot of mistakes tó jẹ́ pé mò ń jìyà ẹ̀ dọ́là, tó jẹ́ pé nítorí mi ò ní irú ẹni tí mo dé sọ́dọ̀ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi is a pastor. I love the man so much. Èmi ọmọ ògbóró lèmi, bò máa ń fẹ́ gbogbo àwọn ìrìn tèmi ò fi kò ìrìn tèmi ò jọmọ́ rìn títí wọn, ìrìn wa ò kì í dọ́gbọ́n. You understand? As a pastor, you understand? So yeah, mi réyàn sọ fún mi pé ṣe báyìí, ṣe báyìí. Èmi mú láti figure things out by myself. Like ní ìsìn, social media ti wà ní ìsìn, tẹ́ bá lọ sórí TikTok, àwọn nǹkan táwọn kan fi tẹ̀ fi ń jẹun nísìnyí, when I got to London, when you arrive to London, this is how you open account, this is how kìnnìkan kìnnìkan sí gbogbo, kò sí gbogbo yẹn gbà yẹn. Ìwọ ló máa bọ́ sí gbòòrò, ló máa figure things out. Ìwọ mo yẹ sọ ọ̀rọ̀ àtẹnudẹ́nu, tẹ́ bá níṣẹ́ wọ́n ń gbà yàn níbì kan bẹ̀ yẹn, èmi náà máa lọ try luck mi ń bẹ̀. So kò dàbí ìsìn tó jẹ́ pé on the internet alone you can just apply for jobs and so ó gbogbo nǹkan ti yàtọ̀ with social media. So bí mo ṣe lè dáhùn, mi mọ̀ bí mo dáhùn question.
All right. So after tẹ kúrò ní school, ẹ ṣiṣẹ́ pẹ̀lú school mọ́ ẹ̀ wọ́n lè kọ́ níṣẹ́ 8 hours kan tẹ́ máa ń ṣe, àbí?
No, 20 hours.
20 hours.
You can only work 20 hours. Yeah.
Ẹ̀yin náà ẹ enjoy owó?
Mo lè sọ fún yín pé nígbà tiwa, mi mọ̀ bóyá ẹ nítorí pé Yorùbá la fi ń ṣètò yìí, ìlú dáa torí gba ayé labour ni, ojú òde là báyìí. Ẹ ó lọ àwọn ọgbọ́n tá a máa ń dá sí i láti lè ṣe ju ẹ ṣe ó ní ọgbọ́n tá a máa ń ní bọ̀.
Tẹ́ máa ṣe ju iye wákàtí
Gbogbo yẹn ti lé nísìnyí o, torí wọ́n ti so, ìjọba ti so ara wọn pọ̀ mọ́ school nísìnyí, tó jẹ́ pé tó bá ṣe more than that hours, tí school bá mọ̀, I mean tí ilé ńlá bá mọ̀, ìyẹn àwọn wàhálà ni. Àìmọye àwọn tó ti dá padà sílé, àwọn àìmọye àwọn tó ti bà ìwé wọn, tó ti bà visa wọn jẹ́, nítorí pé wọ́n ń ṣe more than, kò sí, torí kò sí ní ó máa pa ilé ẹ̀kọ́ ẹ̀ lára. Attendance, o gbúdọ̀ lọ school ní àwọn àsìkò tó yẹ kó lọ school. So ó dẹ̀ ní record, ó ní kíní kan tó ń pè ní NI. Through NI yẹn, tó bá ń gba owó tó pọ̀ jù, wọ́n lè mọ̀ through that NI láti mọ̀ pé ok, ọmọ yìí, ẹni yìí ń ṣe ju this particular hours lọ. So gbogbo yẹn kò sẹ́ni tó kò sẹ́ni kò ojú tí mo sọ ojú yìí 20 years ago náà, kì í ṣe pé ó pẹ́ náà bẹ́ẹ̀ yẹn bọ̀. Gbogbo social media tó la so many people lójú nísìnyí, kò sí gbà yẹn. So mo lè sọ pé ọlọ́gbọ́n dá Àrọ́gbọ́n dá sí gbà yẹn, ẹ̀hẹ́n.
Ẹ̀rọ̀gbọ́n ẹ̀dá ń gbà.
So àwọn irú àwọn iṣẹ́ ọdẹ, iṣẹ́ security, àwọn site kan wà tó yẹ kó máa lọ, o lè jókòó síbẹ̀ 24 hours, tó jẹ́ pé wọ́n cash at hand ni. Dé ò ní reflect lórí lórí NI.
So reflect lórí
So iṣẹ́ tí mo rú nǹkan bẹ́ẹ̀, gbogbo yẹn kò sí yẹn mọ́ nísìnyí.
Okay, by the way, entertainment, kí lẹ bá ní entertainment cycle, ẹ̀yin àsọmọ ògbóró?
Ẹ tẹ bá ní.
Àwọn wo ló wà ní entertainment? Àwọn wo ló ń kọrin? Ibo lẹ ti ń enjoy ara yín?
And I used to live in London before I moved to well, I live in London. I studied in London, and then I moved to Scotland. I lived in Scotland briefly for like a year. Then I came back to Manchester. So ní London, Solek wà ń gbòòrò. Kí lorúkọ, Sunny Melody. Sunny Melody náà ti wà ń gbòòrò lásàtìgbà tí mo, yeah, Sunny Melody, ìkejì Solek yìí tó wọn àti ẹjọ́ Yeah, Leke Levites, yeah.
Leke.
So few of them náà tó ń wà ń gbòòrò ńgbà yẹn, tó jẹ́ pé every Friday, Saturday, they always have gig. So London, mo lè sọ pé London is home of entertainment in the United Kingdom, unlike every other, kí lorúkọ ẹ̀. So kò ń fi bẹ́ẹ̀ happening like that ní every other city, unlike London. So mi mọ̀ bí mo.
All right, so now away from entertainment, bóyá ká wọnú báwo lè ṣe wá bẹ̀rẹ̀ live gangan gangan gangan?
Well, Well, I think life show mi ní pepper ní I think 2008, nígbà tí mo fẹ́ renew ìwé mi.
Nígbà tó ti ní kẹ́ máa wà lé.
Mo fẹ́ kúrò lórí ọmọléèwé, kí n ní ìwé gidi téèyàn lè fi ṣiṣẹ́ tí ò ní sí restriction. Tí máa sọ fún yín pé fódìdí ọdún 8 ni mo fi jẹ́ illegal, ẹni tí ò níwèé, nítorí pé mo fẹ́ kúrò lórí ìwé kan sí kejì. And I was first attempt me, I was refused, and then I think I did 12 applications, all refused.
Based on?
Based on pé mi ò qualify. Èmi dismiss. Mo lọ court. I think I went to court like three times pé I'm not qualified to be in the country.
Ṣé ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà?
Ah ah, àwọn tí wọ́n bóun ni mò ń sọ yìí, I spend over 40 something thousand pounds each time tí n bá lọ court. Máa mi kì í náírà máa ná bí £7,000, torí lọ́ọ̀yà máa gbowó, máa owó application. Mi mọ nǹkan tí ò jẹ́ kí n mú proof nǹkan tí mò ń sọ yìí kí n mú dání, torí proof yẹn dàbí dossier tó mọ fi sense mi at a time nígbà tí mo ní láti lọ bá MP mi pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ òwe mi. MP mi ló ní láti write.
Member parliament, àbí?
Yeah, àdúgbò mi. Ó ní láti write Home Office. Home Office wá send gbogbo dossier bí mo ṣe wọlé, gbogbo ìrìn àjò mi till date, mo ní lọ́wọ́. Tó bá lọ bá MP ilé òyìnbó dá gan àwọn ó kọ Ọlọ́run á kó sáwọn politician wa nú. Mo yìí láwọn letters tó tí máa kọ sí MP, tí MP náà máa kọ padà sí mi, tó máa copy Home Office, mo yìí nílé just to pé lá pé nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ òwe ẹ̀ lélẹ́yìí. But I was stagnant for, I can say, like 8 years tí mò ń bá tú ọ̀rọ̀ pé kí n lè kúrò lórí.
Ṣó le láti change status ni?
Nítorí lọ́ọ̀yà ló fọ́ mi jẹ́ ńgbà yẹn, because lọ́ọ̀yà lè tún ayé ẹ̀ ṣe, ó dẹ̀ lè bá ayé ẹ̀ jẹ́. Tí lọ́ọ̀yà bá bẹ́ẹ̀ ṣe application tí ò bá put it right, tó bá ti refuse ẹ̀, ọ̀rọ̀ òyìnbó ó dàbí pé kò sọ pé tó bá ti sọ pé yes náà, bá ṣe ń sọ̀rọ̀ nísìnyí, o ò lè sọ pé no mọ́, wọ́n láti dúró lórí yes yẹn. So tí lọ́ọ̀yà bá ṣe mistake, nǹkan tó yẹ kó jẹ́ no tó fi ṣe yes, Àti wá kúrò lórí ó, it's gonna take the grace of God, torí first nǹkan tó bá jẹ́ kọ́kọ́ sọ yẹn náà máa hold on to.
Ẹ̀wọ́n náà wà bá kẹ lọ.
Ó wà lára nǹkan tó bá yé so many people, tó tún ayé wọn ṣe bí àtìmí gbọ́dọ̀ sọ mí. But like they say, the rest is history today.
But ká tó wọnú, ká tó sọ pé yòókù ti di history.
No, I'm
Lọ́ọ̀yà ó fọyín jẹ. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Kí ni bó ló ti make error?
Ṣẹ́rí tán bá ṣe application, irú ẹ fún mi ní ìwé kan pé kí n sign lẹ́ẹ̀kan yẹn, tó bá ibi tó bá yẹ kí n ti kọ, mo yẹ sọ tó bá yẹ kí n ti sọ pé yes, tí n bá sọ pé no, ìyẹn ó lè forfeit application yín, ó lè bà application yẹn jẹ́ completely.
But lawyer learned fellow lòun náà.
Kò àwọn Nigerian lawyers, mo ó gba gbogbo ẹnu mi láti sọ fún yín pé lára àwọn táyé wọn da tá a gbọ́dọ̀ sọ míì, Nigerian lawyers wà lára àwọn tó tún ayé wọn ṣe tá a gbọ́dọ̀ sọ míì bẹ́ẹ̀.
Tó wà lọ́hùn.
Tó wà lọ́hùn, tó ọmọ tò ọ̀, tó jẹ́ pé wọ́n láwọn ọmọọṣẹ́ tó jẹ́ pé àwọn ọmọọṣẹ́ náà máa gbé, náà máa kọ̀ gba application immigration, náà máa gbé life èèyàn kan lé lọ́wọ́, because I see immigration status as life, bí ẹ̀mí náà kàn máa gbé léèyàn kan tí ò ní experience láti treat your documents or file láti forward sí Home Office. Mi ò tiẹ̀ ní check ẹ̀ pé application tá a ṣe fọ́gbẹ́ni yìí o, ṣé gbogbo information tó yẹ kó wà ń bẹ̀ ló wà ń bẹ̀? Ṣe mọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn? And tó bá dẹ̀ ti dọ́dọ̀ àwọn tó yẹ pé góònà gbọ́, wọn ò gbọ́ kọ́. So tó bá ti lè refuse ẹ once, ó dàbí ọ̀rọ̀ Yorùbá tó ní ẹni tó jalè lẹ́ẹ̀kan tó da kinní kan borí, aṣọ olè 1,000 times, aṣọ olè ló dàbúrà lọ́dọ̀ òyìnbó.
Borí, aṣọ olè ló dà Ó ti parọ́.
O ti parọ́, ah, pé wá parọ́ yẹn, pé wá fẹ́ sọ pé o fẹ́ redeem mi kó o jọ́. Òun ló fi jẹ́ pé in the court of law, tó ń bá fẹ́ sentence ẹ, tó bá sòótọ́, tó bá yẹ kán fún ẹ ní ọdún 1, tó sòótọ́, tó come out plain, wọ́n lè sọ oṣù 6, torí wọ́n detest irọ́ gan. Bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. So any small mistake, mo kọ̀ bí akẹ́kọ̀ọ́ pé mo wà very unfortunate lọ́dún yẹn lọ́hùn. Story wà behind how I eventually sort my papers out.
Mo fẹ́ kẹ́ ẹ sọ. Because ọdún 8 yẹn ẹ̀ ṣiṣẹ́.
Mo yẹ sọ, mo ń struggle. Yeah, mo ń ṣiṣẹ́ bọ̀.
Ó yé mi, ẹ̀ cut corners.
Mo kàn láti kọ asọmọ orí street, mo láti survive at all cost. Ṣẹ́rí, there is a story behind how I eventually came out of this whole mess. Màá ó máa wù mí kí n padà wá, màá wá, ẹ bá lè note ẹ̀ down.
Ṣé ẹ lè sọ kékeré kí tí kí kí báyìí, tí báyìí, bíntín bíntín, tíntín kó má pọ̀.
Ok. Ok, jẹ́ kí n kọ̀ máa, ok, Mo bá ìrìn àjò àìníwèé mi dé level tó jẹ́ pé mo bára mi ní detention center. Detention center means you are about to be deported back home in 2012. And in fact, I still remember that was June 12, 2012. Kí ló dẹ̀ ṣẹlẹ̀ ni pé gbogbo wọn ṣe ń refuse mi, tí wọ́n bá ti refuse mi, àtúgbè lọ gbé the same application, àtúgbè padà lọ bá lọ́ọ̀yà, àtún send ẹ̀ padà just to buy time. Tí lọ gbé lọ bá lọ́ọ̀yà, àtúndà padà. Ìgbà tó yá, bó mo fi ṣe sọ wọ́n kọ lẹ́tà sí mi pé àwọn sọ documents mi nù nìyẹn, pé kí n máa report ní ibì kan. So ibi tí a ti máa lọ report yẹn, ó dàbí ibi tí a ti máa lọ bí pé kán ní kéèyàn máa kán mú kán arrest èèyàn ní police station, kán wá ní in the meantime o, bóyá tá a máa fi decide ọ̀rọ̀ ẹ o, o gbúdọ̀ máa wá sí police station bóyá once in a week láti máa wá sign. Ìyẹn ló lè fún ẹ ní orí ọ̀fẹ́ láti wà nílùú ní period yẹn. So mo lọ ń sign. So ibi tí mo ti lọ ń sign, wọ́n gbé mi níjọ́ tá à ń sọ yìí nìyẹn. Wọ́n gbé mi nìyẹn pé mi ò ní ẹ̀tọ́ láti wà ń lù mọ́, pé by so doing they have to deport me. Ẹ jẹ́ kí n kọra fi ọ̀rọ̀ yẹn lẹ̀ díẹ̀ bẹ́ẹ̀. Mú ẹ sọ mi ní mind láti padà wá. Tí má máa padà wá yẹn, àwa ṣí torí there is a miracle behind how the whole journey went. Bí a kan wá sọ pé orúkọ rò mí ní period yẹn, Olúṣẹ́gun, Ọlọ́run wá ṣẹ́ ogun yẹn, torí mi ti ẹ̀rọ pé mo lè tiẹ̀ dẹ́n tó ní ìwé nílùú òyìnbó àbí yeah, because mo yẹn sọ, wọ́n gbé mi, wọ́n dẹ̀ fẹ́ dá mi padà lọ́lé, but màá padà wá sọ story yẹn.
Detention center yẹn, ṣe é pẹ́ ń bẹ̀?
Mo lo oṣù kan.
Tẹwà bí prison náà ni?
Detention yàtọ̀ sí prison. There's two ìyàtọ̀ wà láàrin detention center and prison. Prison, ẹ lè ní oore ọ̀fẹ́ sí phone. Mi ò fi ìpá àwọn èèyàn ní oore ọ̀fẹ́. Tẹ́ bá máa ní oore ọ̀fẹ́ sí phone, bíi pay phone lẹ́ máa ní oore ọ̀fẹ́ sí. Bóyá ẹ máa mówó lọ sanwó sí pay phone láti fi ẹ máa ti mọ nọ́mbà èèyàn tẹ́ fẹ́ pè, pay phone. But in detention center, you have access to a small phone, a smaller phone. You have access to computer. Why? Because nínú detention center, ẹlòmíì níwèé nínú detention center tó máa file fúnra ẹ̀. Ẹlòmíì ń gbàwé kúrò nínú detention center. Ara ẹ̀ ló ṣẹlẹ̀ sí mi. But mo yẹn sọ, mi ní sọ story yẹn léni, mi ní máa láti padà wá to tell the story just for people to learn, because mo take àwọn kankan for granted láwọn period yẹn. Bóyá dẹ̀ ṣe yé mi mọ́ ni mo ṣe wùwà láwọn ọgbà yẹn. But àwọn kankan ṣẹlẹ̀ tó jẹ́ pé Ọlọ́run kan sọ pé bí àmọ́ ìmáa wà ní bí àmọ́ ìmáa lórí ọ̀fẹ́ láti wà ní ìlú òyìnbó, so òun ló kó mi yọ. So like I said, àti dé stage and age tó jẹ́ pé à ń láti máa educate àwọn the younger ones tó fẹ́ travel, tán tí jápa kọ̀ wà lórí wọn pé at all cost they want to jápa. Irú àwọn àṣìṣe táwa ṣe, wọn ò gbọ́dọ̀ ṣe.
Kò sí nǹkan tó bad níbẹ̀ àbí nínú jápa?
No, kò sí nǹkan tó bad nínú kéèyàn jápa. No, because you want to better your life. Bí àwọn fẹ́ lọ ìlú òyìnbó fúnra ẹ̀, láti gbéyàn ń gbé ìlú òyìnbó, ó dàbí education on his own ni, because the way you see things, the way you reason will be different. Tí n bá jẹ sweet nísìn, yeah, tí n bá rí ibi tí máa sọ pépà, máa jù sápò mi tí máa fi dé, tí máa fi rí ibi tí máa jù sí ni. Láwọn ọgbà kan kàn máa jù sójú títì, mò ń lọ nìyẹn. Kò ń ṣe pé èèyàn kan máa sọ fún yín pé ìwọ gan máa mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe is not right. So unconsciously, so òun ló fi jẹ́ pé táwọn èèyàn bá wá àbí tó bá ṣẹ̀ dé, tó máa ń ṣe àwọn nǹkan kan, àwọn èèyàn rò pé akọ̀nà ṣe àkọ́kọ́ àkọ́kọ́, because wọ́n ti adapt mọ́ new system, new environment, new culture, because àwọn òyìnbó ní culture. So and one way or the other, pẹ̀lú bá a ṣe stubborn tó as an African, a máa ń pick culture wọn. Ó kọ́ ẹ̀ pé tá a bá ti wà ní kọ̀ọ̀rọ̀ ibìkan, la máa ń wà lousy, la máa ń pariwo, la máa ń ṣe bí animals. Ṣe ti understand? But à ní church, from the airport lẹ́tí máa mọ̀ pé culture wà, because everything will be orderly. Nígbà tí máa dé lélẹ̀ tí mo dé yìí, a ṣe ń land gan, ẹ ti mọ̀ pé àti dé náà, àti dé, because you see the way people are making noise, people are shouting, the you know àwọn tó fẹ́ bẹ́ẹ̀ gbẹ́rù, àwọn tó ṣàfẹ́ help at all costs, àwọn tó fẹ́ do things yourself. You don't, kò sí kí lorúkọ ẹ̀, kò sẹ́ni tó fẹ́ assist yẹ. So it's a different ball game. Òun ló fi jẹ́ pé láyé ìgbà kan, mo yẹn sọ, ìlú òyìnbó ti di mẹ́ta tẹ́ ń kọ́ bọ̀. Táwọn yẹn bá lọ ìlú ọba ńgbà yẹn, wọ́n náà máa ń celebrate wọn.
Wọ́n bá dé and all that. So yeah, but it's a different ball game now. It's a different thing. So mi mọ̀ bí mo.
All right. So after the detention, ká move lọ síbi tẹ̀sí níwèé, àbí? Ṣé àti skip nǹkan?
Ẹ mo yẹ sọ, àwọn nǹkan kan ṣẹlẹ̀ láàrin yẹn tó yẹ pé not now, I wouldn't mind.
Yes, òun náà bó ṣe sọ pé ká move lọ sí ẹ̀pẹ́ ẹ̀ tí níwèé, àbí?
Yeah, yes, so yeah.
Marriage nǹkan?
Well, on that note, I think ìyẹn ni mo ní orí ọ̀fẹ́ láti get right. Mi ò ní orí ọ̀fẹ́. Mo ń fẹ́ ọmọbìnrin kan nígbà tí mo kọ́kọ́ dé ìlú òyìnbó. Bí mo yẹ sọ, mo àwọn nǹkan tí mo mọ̀ ní ìsìn, ká ní mo mọ̀ ń gbà yẹn, bí à ń bá manage àwọn situation yẹn dáadáa. Alọ́mọ kan, but relationship yẹn kò lọ bó ṣe yẹ kó lọ. Ẹ̀yìn yẹn, mo wá ń gbìyànjú, mo ń try. So ibi tí marriage ìlú òyìnbó funny sí ni pé ìlú òyìnbó is very boring. Like I said, you will need somebody that can understand you, somebody that you can call your soulmate, your confidant. You need, because ó boring. Ẹ kàn imagine kó jẹ́ pé ẹ̀yin nìkan, bí ẹ̀ ń dágbé two, ẹ̀ ń gbé two bedroom apartment, yeah. Ẹ kàn imagine kó jẹ́ ẹ̀yin nìkan lẹ́ máa dá ṣe wórówóró in a two bedroom apartment. Tẹ bá fẹ́ èmi, ẹ̀yin tẹ bá fẹ́ wá kí ẹ, bí a mo fẹ́ wá kí yín, ẹ̀yin tí mo fẹ́ wá kí, you have your own itinerary. Yíyẹ láti lọ fàṣẹ, oníkálukú busy, kò sẹ́ni tó ráyè èèyàn kankan. So you need somebody tó jẹ́ pé tó bá tiẹ̀ lọ hustle lọ, tó struggle lọ, tó bá padà, á lè á welcome ẹ, ẹni tẹ́lẹ̀ your gist partner, your confidant, tó jẹ́ pé kò ní rí material things as a big deal, because that's another aspect tá à ń láti look into, because owó apartment èèyàn kan lóṣù náà fi lẹ́lòmíì fi ń sanwó ilé ọdún kan lẹ́ni Lẹ́kì. Bóyá bí say for my bills, bóyá bí £3,000, ẹ bá ṣì yẹn sí náírà, ìmọ̀ yẹn tí yẹn jẹ́ ní, yeah. So you need to work to that standard. So tó bá wá fẹ́ obìnrin tí ò ní that understanding bí nǹkan ṣe work, ṣe é rí pé wàhálà máa wà. And ibi tí 90% of us that máa ń get it wrong nìyẹn. So I think on that note, I got it wrong as well. Bóyá ká wá kú wọnú marriage yẹn fully. Yeah. So in 2016, mo reconnect pẹ̀lú old flame mi kan.
But ẹ ti marriage ta kọ́ yẹn ti.
No, ah marry, akọ̀lọ́mọ ni.
Okay, kọ́ lọ́mọ, okay.
Yes, mi ò marry rí. So that will be the first time. Eléyìí tí mo fẹ́ sọ yìí, that will be the first time tí màá sọ pé mo fẹ́ fún èèyàn ní a chance. Ṣe understand? Ẹ mọ̀, ó easy ní ìlú òyìnbó láti kọ̀ bímọ láì, even with ọmọ gan, ó lè gbàwé. Yeah, tó ọmọ yẹn bá jẹ́ ọmọ yẹn láti bọ̀, ọmọ yẹn láti ní status of ìyá láti ní status láti jẹ́ British. So automatically ọmọ yẹn máa ká ìkọ́nà yẹn méjèèjì gbúdọ̀ ní status. Ṣó ti yé yín? Kó jẹ́ British kó, so definitely ọmọ yẹn máa carry status èyí tó ní status nínú yín. So wàá wá depend lórí ọmọ yẹn. So bí o tẹ bá gbọ́ pé èèyàn kan ń fẹ́ bí ó fẹ́ òyìnbó, bí wọ́n ṣe ń everybody ṣe hàn. So mo lẹ́yìn tí relationship yẹn ò work, so I tried to give someone a chance. In 2016, this particular lady, we've been talking. I just lost school ni, we were friends. Our parents are, we are me bí a ti máa sọ pé family friends, because wọ́n ti jọ ń lọ àwọn in church yẹn náà la dàgbà sí. Wọ́n ti jọ ń lọ sí church for like about maybe 40 years now. Inú church yẹn náà la ti mọ́ra. But èèyàn tí wọ́n bí dáadáa ni, tí mo feel pé wọ́n bí dáadáa ni, torí tẹ bá rántí nígbà tá à ń dàgbà, àwọn ẹmọ fi boot ńlá yẹn, òun làwọn òbí wọn máa fi ń táwa máa ń wò pé, ah, you understand? So she had a very good upbringing. So fast forward to 2016, so nǹkan kan ṣẹlẹ̀ to her side. Mumsy mi wá pè, it's a sad thing. So ó lose èèyàn kan tó súnmọ́. Mumsy mi wá pè mí pé kí n kí ibi tá a ti reconnect nìyẹn. A lè bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. So à ń sọ̀rọ̀ láti 2016 yẹn, à ń back and forth. Mi ò sure. Ó dẹ̀ ní habit kan táwọn ọmọbìnrin wa máa ń ní. Bí nǹkan tí mo sọ ṣáájú pé ẹ mọ̀ pé there is a culture ẹ bọ̀ tó o bá, it takes ọmọ olówó tó ti ń travel láti lè understand culture yẹn. Ó wà lára nǹkan tó jẹ́ pé ó ṣe yé mi nísìnyí tí mo sọ pé mi ò fẹ́ káwọn the young ones tó ń bọ̀ comfort irú category nǹkan báyìí.
So from 2016 we started talking. I'm not sure. 2017 àtú ní egbèrègbè àgbẹ̀. Èèyàn tó wù mí ni, èèyàn tí mo fẹ́ràn ni, èèyàn tí mo like ni. Mo ti like ẹ̀ way back when we were in school. So gbà tó di 2019 náà, ọ̀rọ̀ pé okay, gbà tó di 2018, that was my first time tí mo máa kọ́ wá Nigeria. I came to Nigeria in 2018. We met, a jáde, but mo ráwọn sign kan, but mi ò rí as a big deal. Kí ni sign yẹn? Ni pé tá bá ní issue, kò ń ṣèyàn tó bá fẹ́ bá yín parí any issue tá a bá jọ ní. So tí mo fi padà, ó yàn mí lódì lọ ni. That was in 29 in 2018. Ìgbà tí mo dánwò látó ṣe reconcile. Same thing 2019. 2020, COVID came. So my mom was worried for me pé, of blessed memory today, pé ah, ìtí COVID tá ẹ mọ̀, everybody rò pé COVID máa continue for the next bíi 5 years ní bí pẹ̀lú gbogbo nǹkan ṣe rí ní gbogbo period yẹn. So ah, mumsy mi ní à pé ṣé màá fún ọmọbìnrin yìí ní ààyè pé ah, pé àwọn tó ti fẹ́ra wọn tipẹ́, tán ti wà tipẹ́ náà, wọ́n learn to know each other and all that. Bó náà dẹ̀ ṣe lọ sọ fún màmá ẹ̀ nìyẹn pé mò ń bá òun sọ̀rọ̀ fífẹ́ and all that. So mo wá fẹ́ ṣètò visiting visa for her to come that period, so ìyẹn á lè fún wa láàyè láti jọ mọ́ra wa. At least tó bá gba 6 months, ó lè lo 3 months out of 6 months at a time. So tó bá padà, wọ́n lè fún ẹ ní 2 years. So bó ṣe lọ sọ fún àti bẹ̀rẹ̀ process yẹn, bó ṣe lọ sọ fún màmá ẹ̀ nìyẹn, of blessed memory, pé Ṣẹ́gun fẹ́ invite òun lọ sí UK, pé kinní kan kinní kan. So bí màmá ẹ̀ ṣe interrupt situation yẹn, period yẹn nìyẹn, pé ah, mo mọ̀ kọ́ ọmọ tó níbi níran ni, pé why tí mo ṣe fẹ́ invite, kí ló tí n bá fẹ́ fẹ́, kí ló tí mi ṣe wá kúkú wá fẹ́, pé ẹjọ́ lọ léèwé and all that. Mo wá fi ọ̀rọ̀ yẹn lọ mumsy mi pé ah, ṣé ó máa make sense kí èèyàn tá àjọ gbé bọ̀ mi tó mi ò sure? Mumsy mi ní, well, ó ti marry rí now, kò work ni, fún second chance, yeah, ó yẹ kó rí ẹ pé a lè a ó yẹ irú wọn gan ló lèèyàn máa ń enjoy jù in marriage, pé ó yẹ kó rí ẹ pé. Mo wá run nǹkan kan through ẹ̀ period yẹn pé wá, nǹkan kan ń ṣẹlẹ̀, is a trend here tó jẹ́ pé tí wọ́n bá máa àwọn obìnrin wá síbí báyìí, wọ́n ṣe máa ń ṣe leléyìí. And she swear pé, "Ṣẹ́gun, if you give me this second chance, yeah, I will forever appreciate this second chance." Ní period yẹn, mo ní kó kọ̀wé fún mi, kó send ẹ̀ sí mi like attestation pé ó mì nìkan. Ó dẹ̀ ṣe nǹkan tí mo sọ yẹn. Ṣe mo ọ̀rọ̀ ẹnu náà sì ní gbogbo ìwà òní foni wàhálẹ̀. So bí eré bí eré, we started planning the you know the marriage. So ìgbà tó máa di towards ending of before the kó tó di pé mo wá fún kó tó di pé mo, I think we got married January 7, 2021. Yeah, we got married January 7. Mo ti dé láti December. Mo sneak in gan ni. Mo sneak torí gbà yẹn, àwọn èèyàn máa ń sneak in and out of the country ni. O máa ní láti ṣe COVID test, o máa ní láti mọ̀ bóyá flight tó fẹ́ bá lọ, bí ó máa gbé ẹ, bí a kò ní gbé ẹ. Ìgbà míì gan, flight máa sọ fún ẹ pé àwọn sorry, àwọn ò lè gbé ẹ o, tún máa padà. Ṣe understand that? Those are the situation I went through that period just to come and marry this person. So and I gave her some money and she started planning the you know the marriage. So bá ṣe bẹ̀rẹ̀ planning yẹn, mo dẹ̀ ra ticket and I came to Nigeria. Before then, mo ti ní àwọn òbí mi ti lọ mọ àwọn òbí ẹ̀. She was happy. Mo yẹ sọ, ẹ̀gbọ́n Wálé ló play. So òun ló plan, gave her the money, she planned the wedding, and the wedding was successful. And 8 months down the line, I started trying to file for her. At the time, mi lè file fún lórí ìwé mi. So mo wá, I have to think of option. Mo wá wò pé okay, jẹ́ kí n ṣe masters fún. Meanwhile, she has been longing to have international certificate. Ó dẹ̀ bẹ̀ mí pé à kí n má jẹ́ kóun deviate. Ó ti bẹ̀rẹ̀ HR, ó ti ń ṣe, ó ń ṣiṣẹ́ pẹ̀lú mi mọ̀ bí àwọn lè dárúkọ company gbà yẹn, ẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú Visa lọ́dún yẹn lọ́hùn. So pé kí n má jẹ́ kóun deviate from the HR tóun ti ń ṣe. Mo dẹ̀ ní no problem, gẹ́gẹ́ bí èèyàn tí mo fẹ́ràn, tí mo mọ̀ pé tó bá ṣe tán náà, àjọ adùn ẹ̀ náà, àjọ wọn máa jẹ́ ni.
Mo dẹ̀ pé àwọn ọ̀rẹ́ mi, ẹ wá, ẹ mọ̀ pé pàdé yín ti fẹ́ yàwó yá. Ọ̀rẹ́ mi kan tiẹ̀ yá mi ní credit card ẹ̀ yẹn la fi san deposit yẹ, owó initial deposit. Mo dẹ̀ rally round láti gbé owó sínú, ẹ mọ̀, a máa ṣe proof of funds náà. Period yẹn, mo béèrè lọ́wọ́ ẹ̀, is there anyone, torí ó wọ̀ mí lọ́rùn, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀, mo ṣẹ̀ṣẹ̀ yàwó tán, gbogbo ticketing and bills mi, ṣo léèyàn tó lè yá wa lówó? Ṣo lè bá bàbá ẹ̀ sọ̀rọ̀? Àwọn ibi tí problem ti wà lélẹ́yìí tí mi ò fura, tí màá dẹ̀ fẹ́ kí àwọn, mo sọ, àwọn younger ones tó ń bọ̀ lẹ́yìn, tó bá ti ń fẹ́ ọmọbìnrin, tó bá ti ń sọ̀rọ̀ àwọn nǹkan kan pé bí a kó bá bàbá ẹ̀, tó bá ti ń sọ fún yẹn pé òun àti bàbá òun ò close, you better run away. No, it's in fact kò sí Kò sí red flag tó tó.
Red flag ni.
Mo ní à pé your dad should be able to lend us some money to put in your account. It's just, ó lóun ò lè bá bàbá wọn sọ pé òun àti bàbá wọn close, but mi ì mọ̀ pé red flag ni, but I ignore it. Ṣe I understand? Torí ìfẹ́ tí mo ní sí, yeah, continue with whatever I'm doing. So màá máa highlight àwọn red flag mo yẹn sọ̀rọ̀ yìí lọ, because mo yẹn sọ nítorí àwọn the younger generation, because marriage, àwọn èèyàn ń rí pé marriage ìlú òyìnbó ń last mọ́lé ni, and these are the problem tó ń ṣẹlẹ̀. Mo dẹ̀ máa ẹ rán mi létí, máa fún yín láwọn situation tó ṣẹlẹ̀ sáwọn ọ̀rẹ́ mi àbáwọn èèyàn tó súnmọ́ mi tó jẹ́ pé similar situation ṣẹ́gẹ́ ọdún mọ̀ sọ. So ó ní òun ò lè bá bàbá wọn sọ nítorí ìfẹ́ tí mo ní sí. Mo yáwó káàkiri, owó gbowó lọ́wọ́ bá mo gbowó lọ́wọ́ ọ̀rẹ́ mi kan bí àbí 3 million mo ti wà lọ́wọ́ ọ̀rẹ́ mi tó fẹ́ di wàhálà. Time tó yẹ ká dáwó padà, a lè dáwó padà because a ti ń ṣe wọ́n ti dá visa padà, wọ́n ti dá passport padà láti embassy, a lè béèrè. Ṣe ti understand what mo ń sọ? So gbogbo nǹkan tí mo là kọjá ní gbogbo period yẹn nìyẹn fọmọbìnrin yìí. So àtìgbà tó ti láì mọ̀ pé she's not ready to stay in the marriage, I don't know, she had her own plan. Àtìgbà tó ti, and another thing, tí o bá fẹ́ fẹ́ èèyàn, if the girl is not doing pretty well in this country, don't try it. Yeah, I'm looking into the camera now. At least bóyá ó kéré, ó ti gbúdọ̀ lọ sí bí i two or three Europe countries, kó ní idea about their culture, because there is a culture in living abroad. People just don't just live abroad for living abroad sake. Culture wà. Èèyàn tí ò bá ní exposure, don't try it láti sọ pé bí àbí bí àwa bóyá kò wá ṣe dáadáa fúnra ẹ̀, wá wò pé ẹni torí pé ó ní personality kan tó fi pé you can invest, you just wanna waste your money. Yeah. So bí mo yẹn ń sọ lọ, a ṣe visa jáde, mo kọ British Airways. Kó tó kúrò, I put ₦1 million into her account pé do whatever you wanna do with it. Kí n tó tiẹ̀ tó kí n cut the kí n padà sẹ́yìn a little bit, just to let you know how I love this girl. Nínú COVID yẹn, èmi àti one of the actress, Sister Ronke, were good friends now, Ronke Oshodi-Oke. We met in the UK, and then when it was her birthday, mo ní kí Ron mo kàn dọ́gbọ́n bèèrè lọ́wọ́ ẹ̀ ni pé wo tiẹ̀ ní which of your, torí kò ń wo Yorùbá movie, èwo ní inú àwọn Yorùbá actress ló like jù? As God will have it, ó dárúkọ Ronke. Mo ní kí àǹtí Ronke ló bá mi ṣe surprise birthday fún. I have the pictures. Maybe when the time is ripe, a da gbogbo ẹ̀ síta, because by the time tí fídíò wa máa jáde, máa dúró kanta anything tí n bá sọ. Then maybe gbogbo àwọn nǹkan tí mi fẹ́ sọ tẹ́lẹ̀ àtàwọn nǹkan tá a fẹ́ share, then we'll be able to like put it out there. It's just for people to learn. So second flag, second red flag rather, kò tí mo yẹ sọ British Airways ni mo kọ fún. Yeah, so put ₦1 million in our account. Imagine ₦1 million about àwa ní 2020, kí la wà yìí?
Six.
2026. That was 2021. Yeah, the same year tá ṣe ìyàwó. Ṣe mọ̀ pé kì í ṣe the same value ní ₦1 million? So yeah, but do whatever you wanna do with it. Láì mọ̀ pé ẹni tí mo fẹ́ fẹ́ ó better kí èṣù gan, èṣù gan fẹ́, èṣù láàlú onílé ògiri òkú gan, ó fẹ́ better. So kí ló dé sí? Notice pé èèyàn tó máa ń yan odi ni. Mo rí sign yẹn, but mi ò rí tán because àjọ gbé. Ṣe understand? Odi yíyan yẹn dé level tó jẹ́ pé ó lè yàn mí lódì ọ̀sẹ̀ 2 nínú ilé.
Ibi tí mo ti ibi tó ti ibi tí wàhálà yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé tó bá ń apartment tá à ń gbé, kíní là ń lò, electric cooker là ń lò. I think these are part of our plans just to victimize my life. Tó bá ń dáná nínú kitchen, a lọ jókòó sí bedroom, a máa tẹ phone láàárín rice tó bá máa burn, tó bá máa ṣe rice tí ó yẹ kó tẹ gbogbo ilé àti gbogbo ilé àti fẹ́ burn. This is not the first time, the second time, the third time, the fourth time. Mo tún gbàgbé kó tó di pé ó wá sí UK. Ẹ má gbàgbé pé mo dó ti fọ́kọ rí. N tó ṣẹlẹ̀ nínú marriage yẹn, bóyá tẹ bá rán mi létí, màá sọ fún yín nígbà tí mo dé, mo ṣe findings mi. But while she was working from home, mo gba èèyàn tó ń kọ́ bọ́n ṣe ń ṣerun. Òun ti mọ bọ́n ṣe ń ránṣọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé oríṣẹ́ ọ́fíìsì tó ń ṣe, you understand? Mo gba èèyàn, àmì ṣé wọ́n tún ní wọ́n ṣe máa ń fẹ́ràn èèyàn jù bẹ́ẹ̀ lọ. Mo gba èèyàn tó ń kọ́. As a matter of fact, ó tún lóúnjẹ kan náà tí mo ní, ok, mo gba èèyàn kọ́ bá mi kọ́ bọ́n ṣe ń ṣe oúnjẹ yẹn. I think one type of pepper soup like that tó wà ń kọ́ nílé while she was working from home, just to let you know how extra miles I went for this particular person. But because she had her own plan, ó dé, ó bẹ̀rẹ̀ sí ní gbélé ayé mi gbóná. A ní issue rí kárábìnrin yìí kó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kó bẹ̀ mí. Ẹ mọ̀, èèyàn máa ń ṣe ẹ̀mí, èèyàn máa ń ṣe ọkọ èèyàn tó máa tiẹ̀ sọ pé ọkọ olówó orí mi kò ṣẹlẹ̀ rí, kò apologize rí. That's another third flag. When you're dating someone tó bá feel too big láti lè sọ sorry, yeah, is a big flag. Yeah, òun láti take note of it. Wọ́n kò ó di the third red flag bẹ́ẹ̀ yẹn. So mo kọ̀ rí irú èèyàn tẹ́mi dẹ̀ jẹ́. I mean, I'm a lively person, yeah, tí máa fi máa jáde ẹ̀hẹ́n. So gbà tó dé, ó ní mo bá get iṣẹ́ alákọ̀ọ́kọ́, ìyẹn máa wà lára bí i the second interview. Ọ̀nà ẹ̀gbin ni mo gbà bá get iṣẹ́ yẹn. Daddy tó jókòó sí ibi ìbàlẹ̀ kan, wọ́n ní nígbà míì oore wà nú ẹ̀gbin. Yes, ọ̀nà ẹ̀gbin tí ò yẹ kó ṣẹlẹ̀, but because I love, I care about her, ọ̀nà ẹ̀gbin ni mo fi bá get iṣẹ́ yẹn. Tó iṣẹ́ tó kọ́kọ́ ṣe ni o, tó ṣe títí tó fi wá di pé ó graduate and you know. So ìgbà tó dé, mo rí pé ó bẹ̀rẹ̀ sí ní then let me even go a little bit petty. Kó tó wá, òun kọ́ ló yẹ kó wá, mumsy mi ló yẹ kó wá on visiting. Mumsy mi ló yẹ kí n invite. Mumsy mi sọ fún mi pé, "Ah no, má ṣe bẹ́ẹ̀, múyàwó ẹ̀ sọ́dọ̀, tẹ́ bá ti settle, èmi á wá." Pé ìjọ tó wọn àti mumsy mi lọ ṣe passport, I gave her money. Ó yá, ẹ lọ treat ara yín, ẹ lọ fọ eyín, ẹ lọ. My mother has never seen anything like that. Òun gangan fún rẹ̀ ṣẹ́ni tó jẹ́ pé màá tún padà sẹ́yìn a little bit, mi mọ̀ bóyá a lè sọ eléyìí mọ́ camera, for bóyá bí 6 or 8 years tó fi kúrò nílé ọkọ àkọ́kọ́, kò lówó ṣe divorce. I did it for her. Medical problem, láì kò sọmọ láàrin wọn àti di láti mẹ́ni tó ní problem, kò rówó sort yẹn náà. I did it for her, whereas she's the one tó ní problem. Má worry, tó bá dé lóyìnbó, whatever it is, we'll sort it out. Mo wà lórí planning yẹn fún un pé nǹkan tó bá gbà, you are my wife, I'll go extra miles. That's by the way. Mo yẹ sọ, ìgbà tó máa padà dé, ó bẹ̀rẹ̀ sí ní, nítorí ó ti ní plan títí ẹ̀, ó fìtìnà tì mí dé tó fi parí iléèwé ẹ̀, dé ibi tó fi wá sún mi kàn gíríńjọ kan. I think that this ìjà táwa ní ìwà ṣẹlẹ̀ ní I think that was February 2020. Kí la wà yìí?
Six.
Kí ni mo ti ẹ̀ ń sọ? 2023, my mother had kidney problem. Yeah, so kidney problem, she was put on dialysis. Yeah, wọ́n ti sọ fún wa pé she's gonna go. Yeah, ṣe mọ̀ pé ibi tí arábìnrin yìí, ibi tó burú dé, ó yan ìyá mi lódì tí ìyá mi fi kú ni, débi pé ìyá mi ní láti máa bèrè pé ṣé ìyàwó ẹ fẹ́ lóhùn mọ̀ pé ibi tó wọ̀sì, ibi tí ọ̀rọ̀ òdì yíyàn ẹ̀, ibi tó wọ̀sì dé nìyẹn o. So even ìgbà tí mo wá ṣòkú ìyá mi ní 2023, Yinka Best ló play, ẹ̀gbọ́n Yinka, yeah. Gbogbo ọ̀sẹ̀ 3 tí mo fi wá ṣòkú ìyá mi, ìyàwó mi ò, ìjọ́ tó kú wọlé, ìyàwó mi ò kí aago mọ́lẹ̀ kó pè mí pé, "Ọkọ mi, mo mọ̀ pé it's a bad day for you today." Kí ni mo ti ẹ̀ ń sọ? Gbọ́ ọ̀sẹ̀ 3 tí mo lò, kò jẹ́ pè mí, ó dẹ̀ wà nílé mi, kò jẹ́ pè mí láti sọ pé, "Hi, hi, how are you?" That's terrible.
Ẹ̀ ń gbé.
Ah, ah, tó wà nílé tó ń.
Ẹ gbọ́dọ̀ débi kan lẹ́ẹ̀kan, ẹ ní Ẹ kó fún wọn pé kán lọ ṣe passport, kán treat ara wọn, but ẹ ti wá yà sí.
Nǹkan tí mo ń try láti sọ ni pé just to let you know how extra I went for her because like I gave her money to go and kó wọn àti mumsy kán lọ tọ́jú eyín wọn, kán lọ.
But sir, mo I'm sorry to say this.
No, we're here to I won't, I won't, I, we're here to share brains and discuss. Yeah, shoot.
I don't think it's right for you to be the one to sponsor the divorce for her.
Mr. Dele, when you ibi tí mò ń lọ gan pé ọmọbìnrin tó bá fẹ́ fẹ́ nísìn, she has to be doing pretty well. Yeah, but when you love someone, but eventually kò rí mọ́ nísìn, gbogbo nǹkan tá à ń sọ yìí nísìn kò rí mọ́ because wọ́n máa ń get carried away. Ẹ ṣe mọ̀ pé ńgbà míì tí wọ́n bá bí èèyàn, èèyàn láti tún ara ẹ̀ bí. Mo lè sọ fún yín, tẹ́ bá wo journey èmi, apákó ni mí tí mo fi bóyá ti máa ń sọ̀rọ̀ nísìnyí, ẹlẹ́kọ̀ọ́ rẹ̀ wò pé bóyá mo jọ bọ̀ tí mi ń ṣe bọ̀ tí wọ́n àìgẹ̀ náà bí mi sí, pákó ni mí tí mo fi débi tí mo délé ni. Bọ́ nítorí irú ìyà tèmi jẹ, upbringing tí mo ní pẹ̀lú ibi tóun náà experience tó ti ní pẹ̀lú first marriage, if I'm treating her good, I don't think there is a crime, but it's a crime for certain people, for irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. It's yeah, you it's not in my position, but I did it for love. Ṣẹ́kẹ́ nǹkan tí mo ń sọ, ṣé mo pé Yorùbá máa ń ní inú ilé ẹni lèèyàn ti máa ń jẹ Onídòdó.
Èkúté onídodo.
Àìmọye nǹkan táwọn èèyàn ń ṣe behind the closed doors, ó sì big deal. It's supposed to be my life partner. Èèyàn tí mo, at a point in time, I couldn't drive the type of car I wanted to drive because I pay bills, I sending her to school, paying debts, yáwó lot, it's not, paying £12,000 with your bills, with other kí lorúkọ ẹ̀.
All right, nígbà tí gbogbo nǹkan go wrong, tẹ́ dé UK, tí everything bẹ̀rẹ̀ sí ní. Lóòótọ́ kò ń ṣe nǹkan tó dáa kéèyàn máa report ìyàwó èèyàn fún third party. But did you carry any of the parents, especially her own parents, along?
Okay, now, I remember one scenario tó ṣẹlẹ̀. Ó sun, ó fẹ́ ṣe oúnjẹ fún mi náà lálẹ́jọ́ yẹn ni. As usual, ó sun gbogbo oúnjẹ yẹn níná.
Ìyẹn máa ń ṣẹlẹ̀ dáadáa.
Yẹn nǹkan tó máa ń ṣe yẹn. Ó dẹ̀ ṣe, ó ṣe kinní yẹn tán ní ẹ ṣe mọ̀ pé I'm new in the marriage. I don't, àwọn kankan wà tó yẹ pé ó máa self taught ni, wọ́n ló máa wá bó ṣe máa kọ́ ara ẹ how to deal with your own marriage or how that thing is gonna work for you. One of the máa fẹ́ fa point kan yọnu nǹkan tó ṣẹlẹ̀ yìí ni o, tí mo fi wá sọ pé mi ì ní kárí ẹ, mi ì ní pe àwọn òbí ẹ̀ sí nǹkan tí mo fẹ́ sọ yìí mọ́. So now, ìjọ alẹ́jọ́ tá à ń sọ yìí, ó sun oúnjẹ mi náà as usual. Mo ti wá rán, ó dẹ̀ jẹ́ ọ̀n tó dínú gan, tó yẹ pé tẹ bá nǹkan tẹ bá ní kó má ṣe ní period tẹ ní kó má ṣe nǹkan, yóò má ṣe nǹkan yẹn. Ṣe understand? Mo wá rán ní bóyá pé mo rán ní nǹkan kan, mo wá ní mi kó má worry, inú ń bí mi pé kó má bother mọ́. Ó wá ṣèfẹ́ ní, ó wá jáde lálẹ́ ẹjọ́ yẹn láti lọ ra nǹkan yẹn. It was during the summer. Yeah, summer wa, aago 10 ń gbà mí máa ń dàbí aago 4 ìrọ̀lẹ́ yín bíbá ẹni ní during the summer. So ó wá jáde lọ ra nǹkan yẹn. Mo wá pè é, mo wá rí pé ó ti jáde lọ. Mo dẹ̀ sọ fún pé kó má lọ ra nǹkan yẹn. Ẹ̀ ṣe mọ̀ pé ńgbà míì, gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, ńgbà míì kò sí bí wọ́n ṣe lè deal pẹ̀lú ara wọn ńgbà míì. Mo wá ní tí mo ń sọ yìí, mo ń sọ with all sincerity ni. Mo wá lọ tí ilẹ̀kùn pé mo ní kó má ṣe nǹkan yìí, ó dẹ̀ ṣe nǹkan yìí pé well, for bí i 5-10 minutes, bóyá kò tiẹ̀ apologize, tó ti yé yín. And then ìmọ̀ye nǹkan tó jẹ́ kó máa ṣe láàrin ọkọ àti ìyàwó tó jẹ́ pé láti ibi tó ti ṣẹlẹ̀ yẹn, ẹ ti bẹ̀rẹ̀ sí ní kiss, you understand, ẹ máa turn the whole thing around, but eléyìí ò ní apologize. Ṣé mọ̀ pé n tí mo ní kó máa ṣe yẹn, ìgbà tó dé tó lọ ṣe nǹkan, ó lọ ra nǹkan fún mi ni. Ìgbà tó dé, instead tó yẹ kó pè mí pé, "À, ọkọ mi, má bínú, torí títí ẹ náà mo ṣe, mo ti sún jẹ náà and all that," ó kọ̀ bẹ̀rẹ̀ sí ní gbá ilẹ̀kùn. A ní small walkway, so nínú walkway yẹn, mo ní one neighbor nísàlẹ̀, òkèlè mi wà. Ó kọ̀ bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀kùn apartment mi. Instead of her to call to apologize, mi kò dá lóhùn. Ìgbà tó máa di bí 30 minutes later, and with all sincerity, mo ń sọ bí nǹkan yẹn ṣe rí ni, 30 minutes later, mo kàn lọ ṣí ilẹ̀kùn. Mi ò ṣí pé kó wọlé o, mo kàn ṣí sílẹ̀.
Ṣe mọ̀ pé nítorí irú èèyàn tó jẹ́, ibẹ̀ yẹn ló wà mọ́jú tílẹ̀ fi mọ́. So ìgbà tó mo yẹ sọ, the weather is good and ìgbà tó dẹ̀ máa wọlé, kò apologize, ó kọ̀ lọ múra, ó gba ibi iṣẹ́ lọ ni. Mo wá pe àwọn òbí ẹ̀, màmá ẹ̀ yìí wà láyé ńgbà yẹn. Mo dẹ̀ sọ fún wọn nǹkan tó ṣẹlẹ̀, kò bá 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 ló ṣẹlẹ̀, bó ṣe rí ni mo ṣe ṣàlàyé fún wọn, but mi mọ̀ pé àwọn máa read meaning sí in a different way, ṣe understand? Mo wá sọ fún pé lẹ́yìn eléyìí tó ṣẹlẹ̀, pé mi ní ah mi, in fact, etí kẹta ò ní gbọ́ ọ̀rọ̀ wa mọ́, pé whatever happens, if this marriage is gonna work, ó wà lọ́wọ́ ẹ̀. If it's gonna work, ó wà láàrin àwọn méjèèjì. Adult ni wá, àfilẹ̀ bẹ́ẹ̀. So, but ní 2024 tí mo sọ pé ó ti sún mi kàn gírí, yeah, èmi mo sọ pé, you know what, I'm done with this marriage. But ó ti nǹkan tó ti ń fẹ́ kí n ṣe nìyẹn. Àmọ́ kéèyàn sún yín kàn gírí, ó dẹ̀ lè kó, ó lè gbé ọwọ́ sókè, ó lè Ọlọ́run wọn. I wasn't raised that way. Kìdẹ́ ń ṣèlú tó ti lè tó ti tóbìnrin bá fẹ́, tó bá ti ń di pé obìnrin ti fẹ́ sún ẹ kàn gírí, ó better kẹ́ go your Your separate ways.
separate ways.
Out of bínú ṣe bí mi, kí ló dẹ̀ ṣẹlẹ̀ ní period yẹn? Mo sick ní ó ku ọ̀la tí máa a fẹ́ lọ sùn. Ẹ mọ̀ bí ẹ máa feel sick, but mo dẹ̀ ń lọ ibiṣẹ́ láàárọ̀ ọjọ́ kejì. Ẹ wò, kí n dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi, kí ìyàwó mi má tiẹ̀ lè sọ pé, "Pẹ̀lẹ́ ọkọ mi, ẹ tá a bá tiẹ̀ ń jà, kí ló fẹ́, kí ni ó dẹ̀?" And she is working from home, she work from home. Ẹ mọ̀ kéèyàn ilé ló ti ń ṣiṣẹ́. Mo wá lọ ibiṣẹ́ láàárọ̀ ọjọ́ yẹn, mo kọ̀ struggle tí mo fi drive lọ ibiṣẹ́, kí ìyàwó mi ò béèrè pé ṣó tiẹ̀, báwo ló ṣe ṣó. Tí n bá jáde lọ, ara àwọn nǹkan tó máa ń ṣe lélẹ̀, I'm an engineer, máa lọ ń ṣiṣẹ́ ní different cities, bí ibi tí máa rí contract sí. Mi jáde lọ ṣiṣẹ́ rí kó béèrè lọ́wọ́ mi pé, kó kí mi pé ṣé o ti débi tó lọ láyọ̀ àtàláfíà. Ibi tí o di ẹ wọ́ọ̀sì dé, mo lè ní kó mú fóònù mi wá nísìn, máa fi hàn yín. Tí ìyàwó mi bá ṣe "Good morning, I love you" in the, tó bá ṣe "I love you" in the morning, tẹ bá ṣe, ó máa retrieve love yẹn lọ́sàn. Is that terrible? Ṣe understand? So ọjọ́ tá à ń sọ yìí, inú mo tètè ẹ gbà tó máa fi di bí 12, mi lè continue iṣẹ́ yẹn mọ́. Ah, mo kọ̀ padà wálé ni, inú kọ̀ bí mi ni. Mo kọ̀ sọ fún mi ní, you know what, I think that was January ending 2024. Yeah, January ending. Mo kọ̀ sọ fún mi ní, you know what, I'm done with this marriage and I give it to you. Mo ń sọ with all sincerity, and I give it to March ending to move out of this house. Kò sọ sorry, kò sọ má bínú, kò sọ anything. Ó dẹ̀ ní okay. The next thing, she moved from the bedroom to the guest room. Time yẹn, mo dẹ̀ ti fẹ́ wá sí Nàìjíríà. Mo fẹ́ wá bẹ̀rẹ̀ ẹgbà yẹn, mo ti wá kọ́ filming, film productions and all that. Mo ti ra ticket mi. So kò ju bí a week, mo kàn rí small contract kan, mo wá lọ ṣiṣẹ́ nílùú kan, àti ìlú yẹn ni mo wà, and I think that was early March. Ìlú yẹn ni mo wà tó ti pè mí pé màmá òun passed away, pé wọ́n ní, yeah, ó yìí ṣe mọ̀ sí òun ṣe oúnjẹ fún pọ̀ sí òun lálẹ́ àná, and then they went to bed and then so bó dẹ̀ ṣe di pé mo ní, so that means pé ẹ máa bẹ̀rẹ̀ sí ní plan funeral nìyẹn. Oníyẹn ṣé mo pé ìyẹn alone is enough for us to settle whatever differences tó bá ń kó wà láàrin wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìgbà tí mo dẹ̀ padà dé láti ibi tí mo ti fẹ́ lọ, tí mo ti lọ ṣiṣẹ́ on the 31st of March, mo gbẹ́rù mi, mo filẹ̀ sílé. Ọ̀rẹ́ mi kan ń gbé pẹ̀lú mi náà ní period yẹn. So pé, well, whatever decisions you make, èmi máa wà lẹ́kọ̀ọ́. So ó yìí di June kí n tó padà sí UK. So mo mọ̀ pé between that period, ẹ ti make up mind ní time tẹ́ fẹ́ ṣe funeral, bó bá ṣe gbà àjọṣe. Ìgbà tó máa di first week in April, ó kó kúrò nílé. Ìgbà tó ti kó kúrò nílé, di mo ń bá yẹn sọ̀rọ̀, àgbà yẹn ló ti kó kúrò nílé o, ló kó kúrò nílé. So bọ́rẹ̀ mi yẹn ṣe pè mí nìyẹn pé ìyàwó ẹ̀ ti kó kúrò nílé. Gbogbo nǹkan ni mo ṣe láti fi stop ẹ̀, pé kò gbọ́. Mo ní kò sí problem. Bó dẹ̀ yẹ sọ fún mi, mo lọ bá bàbá ẹ̀ pé, well, daddy, mo mọ̀ pé mourn, but this is the situation of thing on ground, pé mo ní issue pẹ̀lú, a ní issue kó tó di pé mummy ṣaláìsí, but this is the situation on ground. Abẹ́rẹ́ ni tó bá dé pé bí after funeral we'll talk about it. Ẹ wá mọ ibi tọ́rọ̀ yìí ti funny ni pé ó pe àwọn mutual friends tèmi mú mọ̀ pé she's coming to Nigeria. In fact, kí ni mo ti ẹ̀ ń sọ, ó gba àwọn vendors tá a lò fún, tó mo sọ mí bóun ló plan tá a lò fún wedding.
Mo èmi ń dúró pé à á pè mí, á carry me along and all that. Ó gba gbogbo àwọn vendors' names and everything. Ẹ mọ̀ wọ́n pé mo ní mumsy mi ló kọ́kọ́ kú, tẹ́mi lọ ṣe burial mumsy mi ní 2020, 2023, yeah, March 5th ni mumsy mi kú. Mo lọ ṣe funeral ní April. So ó gba gbogbo àwọn vendors tí mo ta lò ń gba nígbà marriage, mo fún un. So ó wá pe àwọn ọ̀rẹ́ mi, kò pè mí o tí mo jọ́kọ̀ ẹ o, pé òun ń bọ̀. Ó invite wọn fún funeral màmá ẹ̀. So nítorí bóyá dé, kò invite mi, mi lọ wake up. But tó díjọ́ funeral, I have the pictures and videos. Mo yẹ sọ bóyá by the time tí kinní bá máa jáde, bóyá I think there will be a need for the you know the second, kí ló orúkọ ẹ̀. So just to put things clear out there, just for people to learn. So gbà tó máa di gbà tó máa ó kó kúrò nílé kó tó di pé ó wá sí Nàìjíríà. Ṣe àwọn pé bí ìgbà tí ìyàwó mi máa dé Nàìjíríà, kò pè mí. Mi mọ̀ gbà tó dé. Àwọn ọ̀rẹ́ mi ló kàn ń pè mí pé, "Ah, ṣé mo pé ìyàwó ẹ̀ ti wà Nàìjíríà ni?" Pé, "Ah, ó invite wa wá sí funeral màmá ẹ̀." Èmi dẹ̀ ti invite àwọn ọ̀rẹ́ mi kan náà tó máa wá tẹ̀lé mi. Mo kàn sọ fún gbogbo wọn ni pé wọn ò gbúdọ̀ wá tí o ti lè àbí ṣó make sense. Èmi mo mú bí pé kẹ mú mi, báwo ni wọ́n máa ń sọ Yorùbá yẹn?
You understand?
So wá ń pe àwọn tí mo mú ẹ mọ̀ o, èmi tí mo mú ẹ mọ̀ wọ́n o, èmi tí mo fẹ́ ẹ, tí mo mú ẹ lọ ìlú òyìnbó o, invite. Ṣe ẹ understand what mo sọ? Mo kàn sọ fún wọn pé no, no, anybody má wà. So wọn kùnmí kan wá ní ó mọ nǹkan tó máa ṣe. Ah, ó máa lọ fún church service, but o lè má dúró fún reception, pé I think that will ìyẹn máa better than, because ó lè lọ disgrace ẹ, ọmọ nǹkan tó ní ní mind. Ṣé mo pé ní church, ní funeral yẹn ni mo ti mọ̀ pé èmi mo kọ̀ dá wà ní torí wọn, because I'm supposed to be part of the family, isn't it? I'm just on my own. Nobody, kò sẹ́ni tó mọ̀ mi, kò sẹ́ni tó recognize mi. Ẹ kàn imagine kí ìyàwó mi tí mo fẹ́ ní ṣùlọ́kà máa kí mi pé, "Thank you for coming," ní funeral màmá ẹ̀.
Àwọn siblings ìyàwó yín ńkọ́?
Ẹ́, ṣe mọ̀ pé ńgbà míì àwọn Yorùbá ní amúkùn ẹrù ẹ wọ́. This is another thing, this is another kí ló orúkọ ẹ, what is it called, kí ni nǹkan tán?
Red flag.
Red, another red flag. If you're dating someone tóun àtàwọn àbúrò, àwọn siblings ẹ̀, tóun bá ti close, tí ò sí relationship, run away. Yeah, I don't think it's a good family to go. No, I don't think so. Yeah, ẹni tó yẹ kó tẹ̀lé, àbúrò ẹ̀ tó yẹ kó tẹ̀lé technically, because ẹni tó tẹ̀lé gangan ti ṣaláìsí, tó yẹ kó tẹ̀lé technically, tó ń plan funeral yẹn, mo lọ bá yẹn torí yẹn ni popsi wọ́n sọ fún mi pé òun ló ń take care gbogbo event. Mo ní pé kí ni bó mo ti lè kọ́ mi pé mi máa láti donate one màálù ní period. Ó dẹ̀ ní everything has been taken care of, pé I don't need to worry my head. Mo dẹ̀ ní kó carry me along bí nǹkan bá ṣe lọ. Wọn, nobody tell me anything, nobody. Mo kọ̀ wá like a stranger on the, I have the video on my phone. Ẹ mọ bí tẹ́rù Ọlọ́run ti bà mí. Ṣé mo kí mo sọ pé a year after tí ìyá mi kú, the same month but different date ni màmá tiẹ̀ náà kú, but wọ́n sin wọ́n ní the same month but different date. Ẹgbẹ́ ìyá mi náà sìn yẹ́sì. Ṣé mo pé church kan náà ni mo náà jọ ń lọ? Ẹgbẹ́ ìyá mi gangan náà sin màmá ẹ̀ sí, torí mo wà ní ibi bí ibojì yẹn, mo ti ń bèèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o mẹ́tán sin síbẹ̀ yẹn? Olówó mọ̀. Yeah, so ibi tí mo ń lọ gangan ni pé I was kò carry me along. So mo kọ̀ níbi ibojì yẹn ni mo ti padà, ni mo ti mi lè dúró fún ṣe tọ́wọ́n bá ibi tọ́wọ́n bá invite yín sí Mr. Dele, tọ́wọ́n bá ṣe tẹ́ bá lọ bẹ̀, nǹkan tẹ́ tọ́wọ́n bá data sí lójú, iṣẹ́ àwọn èèyàn sọ pé ẹ ṣàyànjú náà ni. Exactly. So that's how I left the funeral. Ó dùn mí, but I have to let it go. So a friend of mine tá a jọ ń tó ti ń nígbà tí gbogbo wàhálà yẹn ti bẹ̀rẹ̀ sí ní tó ti bẹ̀rẹ̀ ló ní, "Ṣẹ́gun, after the funeral, pé kẹjọ ní heart to heart talk, kẹjọ sọ̀rọ̀, because marriage yìí fresh, kẹjọ sọ̀rọ̀." Mo dẹ̀, after the funeral, mo dẹ̀ pé aṣọ ọmọ gbòòrò, mo sọ fún pé ọmọ gbòòrò lèmi, pé, "Wá, arábìnrin, mo ṣe ń wọ yìí, in fact, ìfẹ́ ẹ̀ tún gbilẹ̀ sí lọ́kàn. Gbogbo nǹkan tó bá wọn kò ṣẹlẹ̀, let's bury it, let's start all over again." Yeah.
Padà sílé. Èmi yìí máa wà ní Nàìjíríà for the next so so weeks. Tí n bá padà dé, ibi tó bá kù sí, continue from there. My dear, èló wà ní account yẹn, náírà account yẹn? Ó lóun ní 50K. Ẹ̀gbọ́n mi ti kó lórí gbogbo oní 50K. Èló ló lè fún mi nù 50K? Ó lóun lè fún mi 30K, 20K, máa gbé òun padà lọ sí airport, lọ sí kí lorúkọ ẹ̀. Ó dẹ̀ transfer 30K gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó bá ṣe mọ̀ pé tó bá yẹ kó ọmọ Yorùbá tó ń kọ́ dáadáa, tó túnra ẹ̀kọ́ ṣe mọ̀ pé gbogbo ẹ̀ pé kò sí issues.
Parí.
Ìjà èmi ò kí ni kí là ń bá kiri. So bí ó dẹ̀ ṣe pé padà sí UK, bóyá di pé n bá dé UK, ibi tó dẹ̀ funny about that, tó bá wà Nàìjíríà tó ń jayé, tó ń lọ from point A to point B, ò tí ní màlá. Tó bá ti dé Heathrow àbò dé Manchester Airport, ló máa mọ̀ pé ó ti kù ẹ́, ó kù ẹ́, ó kò rí ẹ́, ó kẹlẹ́, because òun lọ, it's boring. Lórí pé mo bẹ̀rẹ̀ sí ní make all possible means. Ó yá, já ríra. Ó lóun padà sílé mọ́, pé the marriage is over. Ah, láti 2024 tí mo yín bá yín sọ̀rọ̀ yìí, she has blocked me. I don't even know where she lives, where I don't even know anything about her.
Visa wo náà ṣì ń lò?
Ó ti ní nǹkan kan tó ń pè ní certificate of sponsorship. So ó ti ríṣẹ́ tó dáa. Mo yẹ sọ fún yín, owó wà lára nǹkan tí ó máa ń dá wàhálà lẹ̀. Just recently, lára àwọn ẹ̀gbọ́n mi tí mo ní ó bá mi ṣètò bí mo ṣe travel ní ọdún yẹn lọ́hùn, try láti intervene to this matter. Ó fẹ́- Germany lẹ̀gbọ́n mi yẹn ń gbé, pé òun fẹ́ wá sí UK láti wá settle. This girl had the audacity to tell my uncle pé tó bá jẹ́ pé owó nǹkan tá a kó wá tá a wá fi fẹ́ òun ní iṣu lọ́kà ni, òun ready láti dá padà. This is someone that was on less than £50 on salary before she left Nigeria. Ṣe ti rí bí èèyàn ṣe máa ń ṣe ti rí reason? These are the reason why I said if you have to work on, you have to be a gold digger. No, not even gold digger. As a young man, o ní láti set a standard. If a woman, obi o fẹ́ wá sí Nigeria ni, no, yeah, let me put this right. If you want to come to Nigeria to come and pick anybody, because see, there is no crime. There are good girls in Nigeria, yeah, but she has to be doing pretty well for herself. Nǹkan tó ṣe lè gbádùn ẹ̀ nìyẹn. And ó dẹ̀ kéré, ó ti gbúdọ̀ lọ bí i two, three, four, five countries, because there is a culture. Ó dẹ̀ tún gbúdọ̀ jẹ́yàn tó láwọ́. If not, my brother, you are in a mess, a big mess.
Mo fẹ́ béèrè one very big big question.
No.
Nínú gbogbo nǹkan tẹ́ ti ń sọ látẹ̀kan,
Yes.
I want to apologize once again for coming in this way.
No problem.
This point.
No problem. No problem.
Mi ò interrogate yín.
No. We want No.
Mo kàn fẹ́ cross check nǹkan kan.
We want people to learn. Yes. Shoot.
Ibì kan lẹ́ẹ̀kan ti sọ pé ẹ tì wọ́n mọ́ta.
Yes.
Ẹ dẹ̀ ṣílẹ̀kùn yẹn, wọn wọlé, wọn dúró ń ta.
Yeah, because irú èèyàn tó jẹ́ kì í ṣe èèyàn tó máa ń apologize. Èèyàn
Ẹ̀yin òyìnbó lẹ sọ pé it takes two to tango.
To tango.
Ẹ sọ bí kankan tẹ́ ẹ ti àwọn nǹkan tẹ́yìn náà ṣe wá tó máa ń trigger.
Okay, ṣẹ́rí Mr. Dele, à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ gifting pé when tó bá jẹ́yàn tó máa ń give, tó máa ń fúnyàn ní nǹkan, talent ni. Yeah.
Kò ṣeé kọ́.
Eh?
Kò ṣeé kọ́.
No, èèyàn lè kọ́. Àwọn ṣẹ́rí gbogbo nǹkan, àwọn ìwà burúkú tá à ń wù as individual, wọn ò bí wa mọ̀. A kò ya ẹranko ẹhànnà láti pick àwọn ìwà kíwà ni. I'm sorry to say pé mo mutí nítorí mo ṣiṣẹ́ nílé iṣẹ́ ọtí ni mo bẹ̀rẹ̀ sí ní mutí. Ó dẹ̀ ti dẹ̀gbà, ló ti di pé ó di mọ́lí sí mi lára. Mo try sìgá ní time kan, kò work with my body ni mi ò ṣe mu sìgá. Láwọn ọ̀rẹ́ tó mu sìgá, mi ìyẹn ò ní kí n castigate wọn. Ṣe àwọn nǹkan ibi tí mò ń lọ gan ni pé táwọn òbí wa bá ń wo àwọn ìwà tí ò dáa nígbà míì, èèyàn lè fẹ́ mú ìwà yẹn lára wọn bọ́. Wọ́n ní tó bá bí èèyàn, èèyàn máa ń túnra ẹ̀ bí ni. Ṣé rí mo àwọn nǹkan tí mo learn nípa wọ́n ní Yorùbá ní ìwà jọ̀wà ló ń jọ̀rẹ́ jọ̀rẹ́. Mr. Dele, I think I will gain nothing from hurting your feelings, but I will gain more in making you happy, because you will reciprocate that thing tí ah, ọ̀bọ yìí ló ṣe dáadáa sí mi báyìí. Ẹ ṣó ti yé nǹkan tí mo sọ? Ẹ̀yin náà ẹ fẹ́ rẹ̀ sí, but èèyàn tó bá ti jẹ́yàn burúkú, there is no two ways tí ó dẹ̀ láti change. Kò sí nǹkan, there is no two ways about, kò sí nǹkan méjì tẹ́ lè ṣe sí.
Màá sọ nǹkan kan lénìí, ó ti eléyìí ti di ẹ̀gbọ́n ìyá mi tó jẹ́ first born àwọn ẹbí ìyá mi, àjọ ń gbé Manchester ni. Mo sọ eléyìí lórí kámẹ́rà. Ìyá yẹn ti wà ní bí i 85 years old now. Mi ò lè tọ́ka sí èèyàn kankan nú ẹbí tí ìyá yẹn lè sọ pé òun fà lọ́wọ́ sókè. And ìyá tí mo dẹ̀ ń sọ yìí kẹ̀dẹ̀ rí, she has been in that or she has been going, according to her, láti 1960 bí i 68 àbí 67, ọkọ̀ ojú omi làwọn yẹn wọ̀ lọ kàwé. Tí màmá yẹn bá ń bá yín jà, gbogbo ẹ̀ ń tá gbogbo àwọn ọmọ ẹ̀ ló ń bá yín jà. So what am I trying to say ni pé ìkan lè wò pé mẹ́ nítorí màmá ń bá ẹ jà yẹn ò mí pé kémi náà follow ṣé ẹ ọ̀n sáà nǹkan tí mo sọ. So tó ń bá bí yàn, èèyàn máa ń túnra ẹ̀ bí ni. So ibi tí mo lọ ni pé mi ò, ẹ má get me wrong, mi ò sọ fún yín pé mo dá o, mi ò sọ fún yín pé because we a máa a láti learn to tolerate ourselves ni. But téèyàn bá ti ní, wọ́n máa ti ní plan títí wọn. Ok, ẹ imagine, ẹ wo gbogbo wàhálà tí mo ṣe láti yáwó, owó onírú, owó oníyọ̀, owó aláta. Mo ń sọ fún yín, èmi after the marriage tí mo ṣe fún La Campagne Tropicana, I have all the videos. Like I said, bóyá interview mo, bóyá by the time the video máa jáde, bóyá tí n bá gbọ́ anything, then I will now put so many things out there. A friend of mine book La Campagne Tropicana. Láti La Campagne yẹn ló ti máa ń check fóònù mi tí mi ò mọ̀. Ìgbà tíjà dé, ó sọ fún kan lára àwọn ọ̀rẹ́ mi pé òun rí àwọn nǹkan kan when we were in honeymoon, pé òun rí àwọn nǹkan kan lórí fóònù mi. As ọmọ boy, mo lè máa ṣe ránù. Ẹ má get me wrong, mi sọ fún mi pé mo ṣe kí lorúkọ ẹ̀. Ó mọ password mi, mi ò care láti mọ password ẹ̀, torí tàbá a máa ń lọ on holiday, máa fa àwọn videos kan wọ̀nyí, máa ń take care on holiday. Tàbá dẹ̀ ń jáde lọ on holiday, orí fóònù láti máa ń stream orin tá a máa ń gbọ́ nínú mọ́tò. So she knows my password, but she will go behind, mo máa sọ̀rọ̀ ẹ̀ di FBI ni. At a point in time, ẹ̀rù ńlá ti máa bà mí pé kí ló, something is going on with mo láti máa record àwọn conversations wa kan in case tí n bá lọ bára mi in the court of law, bí a tó bá lọ rope me up, tó bá lọ tí kankan bá lọ ṣẹlẹ̀. Ibi tí ìlú òyìnbó lédè, mo láwọn ọ̀rẹ́, once upon a time, tóun àtìyàwó ẹ̀ bá ń jà, kò yẹ yín, wọ́n jọ ń jà báyìí, wọ́n dẹ̀ máa record ara wọn for evidence sake ni. Kò sí pé o dé court of law, o wá ń sọ pé ẹ somebody was there. I said no, you have to prove your, wọ́n fẹ́ rí photographic evidence ni. Bó ṣe work nílùú òyìnbó nìyẹn. I was forced to be doing nasty things at the time, to be petty, to be recording àkó, because mi mọ nǹkan tó wà up to. Bí pé kí n máa lékun sí yín ni, kí n máa léjò sí mi. I'm a free man. Ẹni ó ń bọ̀, èmi tó gbé mi wá ìjọ, ó gba gbogbo ẹnu mi láti sọ ìjọ wedding mi lórí mi lórí ẹni ẹ̀gbọ́n mi, àbí Túnjí, ṣe mo parọ́ lónìí à? Ẹ̀gbọ́n, mo like yín adé láti gba yẹn pé àwọn fẹ́ máa wà pẹ̀lú adé láti 2020, kí nìyẹn náà, 2020, 2021, we're good, we're cool today. Wọ́n ló gbé mi wá sí ibàyìí. Wọ́n dẹ̀ credential nìkan ló wà lọ́wọ́ mi, wọ́n tóbi mẹ́ta lọ́wọ́ mi bẹ́ẹ̀ yẹn. So tí wà mí ò yẹ ká gbà pé wà mí ò dáa, are they going to be with me? Èèyàn tó mo gbé mọ́tò ẹ̀ wá sí bíbáyìí, ẹ̀gbọ́n mi tó tí mo gbé mọ́tò ẹ̀ wá sí bíbáyìí, Dunlop, ibi tí mo ti ṣe, ibi tí mo sọ wípé mo ti ń ṣe ibẹ̀ láti mọ́ra ẹ̀, rò pé ẹ̀gbọ́n mi gangan ni. Ó full tank ní mọ́tò ló gbé wá fún mi, full tank. Tí n bá ní mo broke, gbogbo mo wà Nàìjíríà yìí, Ṣẹ́gun, ó ṣe máa broke ẹ bí mo ti send iye báyìí sínú account ẹ̀. Ajúmọ̀ bí ó kan tàánú ẹ̀ Mr. Dele, káwá gbà pé ṣe kò lè báàdì tó tó yẹn, but tí wọ́n bá ti, wọ́n máa ń ní plan, but ẹ̀ lè mọ plan wọn ni. Ok, èèyàn tó fẹ́ dúró in, this is our second marriage, èèyàn tó fẹ́ dúró in marriage, kẹ́ máa mọ where about it for 2 years now.
Yeah, they see divorce.
Ah, gbogbo yẹn second ẹ̀mùkẹ́ bíbá láti ṣe gbogbo kí lórúkọ ẹ̀, gbogbo yẹn kò ní Gbogbo yẹn kò ní ìtumọ̀ bọ̀ pé òkè èèyàn fẹ́yàn ní ṣùlọ́kà tán tí Bible gan recognize, kì í ṣe kó lọ tọrọ ẹ̀ lọ́wọ́ òbí ẹ̀, kò ṣe gbogbo pépà kìíní yẹn, rubbish ní gbogbo yẹn náà.
Ṣiṣẹ́ mẹ́rin.
I'm a second husband. What are you talking about? She was on ₦80,000 on salary kó tó kúrò nílùú yìí. Gbogbo ọ̀rọ̀ tí mò ń pa yìí, mo fẹ́ kán ó wà, evidence wà tó yapa lórí fóònù mi.
But bí nǹkan tẹ sọ lẹ́ àwọn máa kọ́kọ́ ní sùúrù, torí by the time tí kíní bá máa ready, ẹ mọ̀ pé ìgbà mi àwọn èèyàn fẹ́ counter ẹ. Àwa jókòó ìjókòó ẹlẹ́gbẹ́ ìjókòó ẹlẹ́kejì la máa kó evidence rẹpẹtẹ sí. Ìjọ wedding, hotel tá a ti ṣe wedding yẹn, almost 10 rooms ni mo gbà, nítorí inú COVID ni èèyàn tí wàá fẹ́ lọlé pé ókè o, ẹ lọ mú yàrá. Àwọn bọ̀dá wa lé, bọ̀dá ẹ̀gbọ́n wa lé tó play, wọn ò lè lọlé ńjọ́ yẹn. Nínú yàrá náà, àwọn àtàwọn ọmọọṣẹ́ wọn náà sùn. Ah, níbi tí oúnjẹ a ní excess oúnjẹ débi pé nígbà tá a lẹ́yìn tí party ti tán, àtúnṣe jókòó sínú compound hotel yẹn, tá a túnṣe bẹ̀rẹ̀ sí ní gbé oúnjẹ jáde, tá a ṣẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní mú ṣó tí yé yín. She planned the wedding, but she knew that she's not gonna be in, she's gonna, so why making me go through that kind of?
Nígbà burial ìyá ìyàwó yín, ṣe pé sí pé bàbá ìyàwó yín, pé ọ̀rọ̀ bàbá ìyàwó tán ní after funeral pé ẹ máa sọ̀rọ̀. Ṣé ẹ sọ̀rọ̀?
Ṣẹ́rí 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 nǹkan kan tí mo kàn fẹ́ sọ ni pé mo ti sọ kíní ìmọ̀rọ̀ lẹ́ẹ̀kan. When you dating someone tó wọn àti bàbá ẹ̀ ọ̀bá ti close, run away, because for 2 years the man couldn't do anything. Because I remember ọ̀rọ̀ kan tí máa dì mú, máa fi conversation, máa fi mo message bàbá yẹn láàárọ̀ yìí, máa dẹ̀ fi response ẹ̀, máa fi hàn yín. Just recently, about a week ago, ni wọ́n ṣe bàbá ṣe ń sọ fún mi pé àwọn wà wí àwọn kankan, àwọn wà wí pé mo rán lọ léèwé, àwọn wà wí pé mo káàtì gbà pé màmá ẹ̀ fẹ́ dáadáa fún ló ṣe fẹ́ kó wá. Ṣó ti yé nǹkan tí mò ń sọ? Màmá ẹ̀ àti màmá mi de wọ́n ká gbà pé wọ́n fẹ́ dáadáa for both of us lọ́ ṣe wò pé ókè o, ò ti fọkọ rí, òun náà ti ṣe kíní kan kíní kan kẹ́ lè ní good. Ṣó ti yé nǹkan tí mò ń sọ? Nǹkan tí mi ò ṣe rí fóbìnrin kankan, at the point in time when our mother was alive, wọ́n gba, despite pé òun ló ní issue o pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́mọ o, wọ́n láti gba àgbo wá tájọ lò, tá àgbo yẹn gan tó tọ̀n mi, tó tọ̀n inú mi, tó yẹ pé mo láti máa kọ̀ lọ máa pòye hospital, torí ibi tí mò ń gbé, hospital is about 5 minutes walk away. Mo láti máa pòye hospital just kìdé ṣe mi mo ní problem, because gbogbo nǹkan tó fẹ́ ń tàn yẹn pé ká lọ ṣe spermatozoa test, gbogbo ẹ̀ ni mo ṣe fún. Gbà tó tó time gan, mo láti make enquiry about lórí ṣé ọ̀rọ̀ ọlọ́mọ ni. I got one information pé tá a bá wá sí Nàìjíríà, táwọn àfihàn ₦5 million, a ṣe IVF, á dúró, wọ́n á dẹ̀ monitor ẹ̀, wọ́n á monitor ẹ̀ lọ́dọ̀ wa lọ́wọ́. Tó bá bímọ lé ní ibi tí kò ní so kí ló ń wá kiri? But wọ́n bá ti ní plan títí wọn, kò sí nǹkan tẹ́ lè ṣe sí Mr. Dele. It's as simple as that. Wọ́n bá ti ní plan títí wọn, èèyàn tí ò fẹ́ gbélé ọkọ, tell me what can you do as a man to make that person stay?
Now, ẹ sọ, ẹ share experience àwọn ọ̀rẹ́ yín tẹ́ sọ lẹ́ẹ̀kan tẹ́ ẹ hang.
Ẹni?
Ẹ lẹ láwọn ọ̀rẹ́ kan tẹ́.
Yes. A friend of mine, we is a bubbling guy, happening guy. A jọ dé ìlú at the same time ni, a ti jọ gbé ní Scotland. Àwa pàdé ní apàdé ní ibi birthday party wa kan ní gbogbo nǹkan tí mo ń sọ yìí, that was last year summer. So mo rí, ah, ọ̀gbẹ́ni adé hug nǹkan kan ní, ah, báwo ni family, nǹkan ní family báwo, ah, ìyàwó àtàwọn ọmọ ni, ah, mo ṣẹ̀wọ̀n tán díẹ̀ báyìí ló ń lọ ń bẹ̀ yẹn. Ah, kí ló ṣẹlẹ̀? Ìyàwó ẹ̀ tó wá fẹ́ Nàìjíríà láti parọ́ mọ́ pé ó rape òun. Ṣàlè sọ orúkọ mẹ́rin lórí ẹ̀ ibi tó ẹmọ tó funny sí pẹ̀lú ọ̀rọ̀ lady yìí. Ìgbà tí Nàìjíríà ló ti wá fẹ́ lady yìí, ṣe understand? Similar story, ó dà, ó fẹ́ story yẹn fẹ́ jọ ti tèmi náà ni. Òun ló kọ́kọ́ ìfọwọ́ wà lára àwọn tó kọ́kọ́ ní British passport láàrin wa. Ìgbà tó máa wá fẹ́ ọmọ yẹn, bàtà àwọn tó bí àwọn ọmọ tí lady yẹn bí fún, Nàìjíríà náà ti gba British passport. Ó fẹ́ ó fi wọ́n sí Nàìjíríà bíbí, kò fẹ́ kó wọn lọ lóyìnbó nítorí ó fọ̀ sí ní tó lè ṣẹlẹ̀ bọ̀. Ẹ̀bẹ̀ pọ̀ ní ẹlẹ́bẹ̀, ha, family láti live together, to be together, the family that stay together. Tó ìyẹn ló gbọ́ láì mọ̀ pé that will be the genesis of his problem. Kí ló káwọn ọmọ kó ilé orúkọ àṣìlẹ́dì náà ti ní plan tiẹ̀ sọ ọjọ́ kan òru kan ló pọ̀lọpọ̀ fóun pé òun fi tipá bá òun lò débi pé àwọn ọmọ ní ìsìn wọn wá rí bàbá wọn like a rapist. Ọlọ́run ni ò jẹ́ kó ṣẹ̀wọ̀n, ó fẹ́ ya wèrè. Mi rò pé according to him now, àwọn ọmọ gan ò fẹ́ rí, torí mi rò pé ó ní access láti dọ́dọ̀ ibi táwọn ọmọ wà, nítorí ó fẹ́ gba ilé lọ́wọ́ ìjọba. Bọ́dà yìí máa ń ṣe nìyẹn, because irú situation bẹ́ẹ̀ yẹn, Wọ́n máa, ìjọba máa ń treat wọn, wọ́n máa ń treat case wọn differently ni. Wọ́n máa fún ẹ lé nítorí wọ́n fẹ́ gbégbé ayé orí burúkú yẹn. Yeah, àwọn apárọ̀ orí bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń get carried away ni. Òun ni mo sọ pé it's hardly you see the rich kids, ọmọ olówó méjì. Ẹ lè rọ ọmọ Ọ̀tẹ́dọ́lá bí ọmọ Ọ̀tẹ́dọ́lá àbọ̀ ọmọ Dangote kan fẹ́ra wọn. Just recently ni mo get to know pé lára àwọn ọmọ late former governor of Oyo State, kí lorúkọ máa tó kú yìí? Kì í ṣe Ajímọ̀bí o, kì í ṣe Ajímọ̀bí, Akala.
Akala.
Ó fẹ́ lára àwọn Eleganza. Just bí àgbà tó fẹ́ sin Akala ni mo get to know. Mo wá follow story the two couples yẹn. Àwọn nǹkan tí mo wá fàyọ nínú nígbà tí mo máa follow story àwọn méjèèjì yẹn ni pé wọ́n jọ lọ school ni, wọ́n jọ pàdé lu òyìnbó, wọ́n máa ń network láàrin ara wọn. Lẹ́ẹ̀ṣẹ̀ lè rí ọmọ olówó tọmọ olówó bá fọmọ tálá, wọ́n máa ń ṣìwàwù ni. They misbehave. Pẹ̀lú àwọn ọmọ yẹn, wọ́n ti ní exposure, wọ́n ti lọ káàkiri, ṣé mọ́tò ni, wọ́n ti gun oríṣiríṣi mọ́tò. Ṣé as I'm talking to you now, I heard my ex, maybe she has gotten a car, she drives now, so she thinks she has arrived. Another thing tí mo tún rántí tó o gbúdọ̀ ṣe as a young man ni pé kó compare marriage, I mean your relationship, with another person's relationship. That's another red flag. Yes, mo ṣe rántí nísìnyí, because ara nǹkan tí mo ṣe fẹ́ òun ni pé òun lọ́rẹ̀ẹ́ kan tọ́jọ́ lọ school, tọ́jọ́ lọ Ìbàdàn Poly ń bí báyìí, tí ọ̀rẹ́ yẹn máa ń kẹ́ ọkọ, ọ̀rẹ́ ọkọ ìyẹn ló mú yẹn wá sílùú o. Ìyẹn máa ń kẹ́. At least I went to at least the second surprise birthday tí lady yẹn ṣe fún ọkọ ẹ̀ inú ilé mi. Wọ́n dáná ìkànnù ilé mi.
But ọkọ ló mú lady yẹn.
Ọkọ ló mú lady yẹn wá pọ̀, ó máa ń kẹ́ ọkọ ẹ̀ bí ẹyin báyìí ni.
So ó mean pé àwọn ọkùnrin kan mú obìnrin wọlé tó dẹ̀ work.
Tó work, yes. Eléyìí wà lára nǹkan tí mo rí, torí eventually ọ̀rẹ́ ẹ̀ tí mò ń sọ yìí, we were friends, tó àjọ pàdé láwọn àti mọ́ra tipẹ́ pẹ̀lú nígbà tí ọ̀rọ̀ òwe mi yìí ṣe ségesège ibi tá tí mo ti ń hustle láti pàdé la wá get to know pé a ní a friend in common tó wá jẹ́ òun, pé àwọn jọ lọ school ni. Mo á ní à pé, well, our parents were, they've been going to the same church, ó wù mí kí n fẹ́ yẹn náà dẹ̀ ní à pé òun rò pé nǹkan tó máa bá di wá ń bẹ̀ pé inú wọn àti ẹ̀dùn wọn máa réyàn bá sọ̀rọ̀ kíníkan kíníkan. I got it wrong there, not knowing pé bí ẹ mọ̀ gbogbo kíní yìí, bí ẹ ṣe máa tolé ẹ̀ yàtọ̀ sí bí ṣe máa tolé ẹ̀. Ṣe understand? Oníkálukú ní ìyẹn mọ bọ́n ṣe ń ṣàpọ́nlé, ó mọ bọ́n ṣe ń tọ́jú ọkọ ẹ̀, ó mọ bọ́n ṣe ń ṣàpọ́nlé ọkọ ẹ̀. Àní two surprise birthday ni mo ti lọ tí yẹn ṣe fọ́kọ ẹ̀. Eléyìí tí mo fẹ́ láti bí lèmi ṣe wà láti ìgbà tí mo ti fẹ́ ló ṣe wà. Nígbà àgbà tó máa kó kúrò ńlé, mo ra DKNY tó wọ̀ ǹjọ́ wedding, ló wọ̀ ǹjọ́ wedding wa, ó bọ́ sílẹ̀. Àwọn ring, wedding ring tí mo rà, ó kó dání lọ. Ó yọ àwọn picture ẹ̀ níbi tá hang, ó yọ, ó kó dání lọ. Èèyàn kan wá fẹ́ sọ pé kó wà deliberate níjọ́ tó kúrò, kó kúrò ńlé ni o. So that means it's intentional. Èèyàn tí ò ní gbélé ọkọ, there is nothing you can do to stop her. Gbogbo kìíní, it's down to poverty. Wọ́n ṣe máa ń ronú torí èèyàn tí ò rí 1 million, tí èèyàn tí ₦1 million wọnú account ẹ̀, tó wá bẹ̀rẹ̀ sí ní rí a huge amount of ọ̀rọ̀ tó torí tó máa ti dé báyìí, ìṣirò tó máa ń kọ́kọ́ ṣe ni pé mo rántí time kan wà tí mò ń struggle, mo yẹ sọ, I'm a contractor. Ìgbà míì iṣẹ́ mi lè dá kí máa you know kí máa tètè ríṣẹ́ láti mo kàn rán mo èmi ẹ má kàn kí mo ní èmi mo bá get iṣẹ́ tó ń ṣe o. Mo kàn béèrè lọ́wọ́ ẹ̀ pé à èló ló máa gbà ní end of the week? Ó lóun máa gba iye báyìí, bí i £250 or three. Iye tó máa gbà ní ọ̀sẹ̀ 2 ni máa gbà lọ́jọ́ kan tí bá when I'm in work. Mo ní à pé kò mọ bí mo ń san bills o. These are the things you need to, ìyàwó tó bá máa jẹ́, ìyàwó tó bá máa fẹ́ láti jẹ́ a giver like you, ó láti jẹ́ èèyàn tó ní, tó láàánú, tó ní ìbẹ̀rù Ọlọ́run. Mo ní, ah, ok, ó fẹ́ gba iye báyìí. Mo ní mo dẹ̀ máa ní ìdí bí £150 nínú bí i £250 ló fẹ́ gbà. Ẹ mọ̀ pé ìyàwó mi ò béèrè pé báwo mo fẹ́ sọ́ta bills. Ó ní òun sọ́ọ̀rì, òun ò lè fún mi £250, pé £50 ló lè fún mi nínú owó yẹn. So she doesn't care how I pay my bills. So these are the things. Okay, ìdí orí kílẹ̀ ṣòro pé okay, now nísìnyí, oh, she's somewhere enjoying after gbogbo ìgbà tó ti lọ school. She's somewhere hiding.
Or hidden, which òyìnbó tó bá correct. Tí n bá rán lọ léèwé, kó tó máa ríṣẹ́ tó rí nísìnyí, tó máa fún ní certificate of sponsorship to be in the country.
Ẹ feel used, tàbí?
Ah, no, okay. So ní any other no, tell me, how do you feel if you were in my shoe? No, just no. Let me ẹ jẹ́ ká sọ, how do you feel?
Ẹ lẹ wọ depression at the point.
Ah, mo ti ní high blood pressure, kò sí eléyìí ò ń ṣe. For like about 6 months ni mo fi ń pòye hospital náà, wọ́n fẹ́ ascertain bóyá mo ní high blood pressure. Oríṣiríṣi test ni mo ṣe kó tó di pé wọ́n á place me on high blood pressure. Èmi ò kọ́kọ́, èmi ò kárùn gba, èmi kò ti dàrún gbajúmọ̀ Nàìjíríà báyìí, èmi ò kárùn gbajúmọ̀ ni, but I was scared because nǹkan tó pa popsi mi nìyẹn. My father died at the age of 45. Nígbà ayé ìgbà tí popsi mi jẹ́ máa kò tí sa awareness, kò sí nǹkan kan yẹn lọ́dún yẹn lọ́hùn. Yeast àtomi ògì òṣì kan ló máa ń máa bu yeast sí ló ń mu ló fi ń kó tó di pé ó get worse and for ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọmọdé náà, kí ni ẹ máa psychologically wọ́n máa sọ fún mi pé ah, kó tó padà bẹ́ẹ̀ lélẹ́yìí o. So but recently wọ́n ṣe ni mo ṣe get to know, mo kọ̀ ní pé tí máa ń drive, ojú mi máa ń pòyì, ojú mi máa ń turn. Mo dẹ̀ ìbẹ̀rẹ̀ sí ní lọ ṣe test ní ọ̀dọ̀ wa kẹ́dẹ̀rẹ́. Ọ̀fẹ́ ni ìgbàlà ni, àfi tí wọ́n tó bá fẹ́ lọ sí hospital nìkan ló yà kú. They will run different types of tó bá ní kàn ṣe MOT lórí ẹ, MOT la máa ń pè wọ́n, á run gbogbo test nǹkan tó ń ṣe ẹ́. Wọ́n ti ní yẹ ọ̀gbẹ́ni o ní high blood pressure, so you have to be on medications till bí a ti Jésù máa fi dé ni ẹ̀hẹ́n. Mo kó oògùn mi dání wá. So because of this shit, for like 2 years, mi lè sọ fún yín pé mo ní £500 l'account because I couldn't. Mo lè sọ fún yín, I'm an engineer, deal between 230 volts to 1,000 volts. Mi lè concentrate lórí iṣẹ́. Yeah, a big shout out to Sheriff Shokunbi. Thank you very much for your support. I love you, brother. Engineer Taiwo Okubote, God bless you, ẹ̀gbọ́n mi. Wọ́n ní mo ló gbé mọ́tò fún mi tí mo fi wá sàgbàlẹ̀ tún mí báyìí. I got few friends that supported me that period. Olumide Asonbe, thank you, brother. I love you. Yeah. Check on me time to time. Pé ọ̀gbẹ́ni ṣó yìí wà láyé, don't worry. Eléyìí tí mo wá yìí, mo miss the flight mi. Nígbà tí mo dé airport, tí mo dàbí ẹ mọ̀ pé kẹfẹ́ travel, kẹ má mọ ẹrù tó yẹ kẹ kó pọ̀ sí, kẹ wá dé stage kan kó wá sùn yín, kẹ wá wò pé ah, in the process, okay, eventually you have to travel, o tún wá lọ kó sínú traffic, accident wá wà lọ́nà, o wá dé airport, ó kù bóyá bíi 2 minutes kó pé one hour fún coffee tí counter kan ní, "Sorry, you just miss your flight." Kó wá wò pé kó máa bè lọ́wọ́ ẹni tó wà lórí customer kìíní pé, Are you for real?" Ní, "Yes, it's for real. You just miss your flight. You're not going tonight." For like about 3 hours ni mo fi wà ní Good Friday kọ́la ni mo fi wà ní airport lẹ́yìn tí mo miss flight mi. Thank you, Olúmídé Asánbẹ. Yeah, àṣẹ tó wá bẹ̀rẹ̀ sí ní kọ ticket mi, gbogbo nǹkan tí kìíní sọ mí dà nìyẹn, because I couldn't think straight. So for young people coming, aláti educate wọn kó má bàa bára wọn nírú this kind of situation. Ẹ mọ èèyàn tó ti commit suicide nítorí pé obìnrin já wọn lẹ́rìí tí wọ́n ní ẹ̀mí tí wọ́n lè deal pẹ̀lú heartbreak ni. Mr. Dele, láṣẹ Èdùmàrè, ẹ máa wá sí ìlú wa lọ́dún yìí. Mi mọ̀ bí wọ́n fẹ́ jẹ́. You will see how people are struggling. 6 out of 10 Nigerian African men lọ́rìn ló jẹ́ pé dead walking stick ni wọ́n, tó jẹ́ pé tó bá ń lọ lé báyìí, wọn ò rí lé lọ.
Ó pọ̀ lọ.
Wáá! Ah ah! Ẹni tí mò ń sọ ẹ̀bí àbàdì tán àti fídíò bá jáde, yeah, so you see, 6 out of 10. Ẹ má get me wrong, àwọn ọkùnrin kan náà ní lọ́wọ́ o, but majorly ṣe báwa là ń fẹ́ wọn tí wọn ò ní fẹ́ lọlé tó jẹ́ pé
Ṣé Nigerian women nìkan lórí bẹ́ẹ̀ àbí Yorùbá women, àwọn other tribes ẹ̀ ń pàdé lọ́hùn or other cultures?
ṣẹ́rí Ṣẹ́rí àwọn títí wa burú gan.
Àwọn Indians tó wà lọ́hùn, báwo ni ṣe?
Ṣẹ́rí àwọn yẹn ló dáa jù.
Àwọn Indians ẹ̀.
Indians, in fact, Zimbabweans. I lost a beautiful lady. She was my girlfriend. Yeah, àti mọ́ra kan, a máa lọ àtúpadà. She died of cancer about 2 years ago. Yeah, of blessed memory. Ọmọ yẹn táwọn ọmọ South Africa tó máa sọ fún yín, wọ́n máa ń ṣe bí òyìnbó ni. Wọn ò ní fẹ́ yín torí pé you have a car, you have a no, they love you, they love you. Àwọn náà dájú. But àwọn tiwa, ìmí ìfẹ́ lè ní kó máa gbé, kó máa lẹ́yìn tó ń san bills tiẹ̀ wá tó fẹ́ máa san bills no, o máa kọ́kọ́ fi 1,000 years toast, o máa fi another 1,000 years ṣe. Wàhálà wọn ti pọ̀ jù.
Just recently in London today, ẹ lọ kún káwọn ọmọ yín Google ẹ̀. To be able to speak Yoruba is an added advantage to join a police officer. Nítorí àwọn obìnrin wa ti abuse the UK law, tẹ́ni small thing láàrin ọkọ àti ìyàwó wọn, wọ́n á ti pọlọ́pàá sọ́kọ wọn. Táwọn Nigerians tó jọ́lọ́pàá bá wá dé, wọ́n wà ní choice àpé kọ́ máa sọ pé ṣó dà bẹ́ẹ̀, nítorí pé ẹ mọ̀ pé òfin ó fàyè gbà yín. Check it on your Google. To speak Yoruba is an added advantage to join police metropolitan in the city of London. Google it. Níbi táwọn obìnrin wa, tóbìnrin wa bá ayé tó ń bá yé ara wọn dé tàgbọ́dọ̀ sọ mí ni. Don't get me wrong, bó ṣe wà ní líkì ló wà ń gbàǹjà.
Ó ga ọ. Ẹ já fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Aside your engineering work, kí ni nǹkan mìíràn tẹ́ ń ṣe?
Yeah, well, like I said, I'm a movie maker now.
Ẹ ṣe bẹ̀rẹ̀ yẹn ni?
Ẹ mo bẹ̀rẹ̀ yẹn, mo ti bẹ̀rẹ̀.
Lẹ́yìn heartbreak, àbí?
Well, bí a ká gbogbo ẹ náà.
Lẹ́yìn tó serve yín breakfast.
Gbogbo ẹ wọnú ara wọn náà ni gbogbo ẹ. Àti pé yes, like I said, I have a lot of people tó jẹ́ mentor, tó jẹ́ pé mo kàn ń bára mi, mo rí pé mo máa ń bára mi láàárín àwọn entertainers, the likes of Gbénga Fálọpẹ́, the likes of Yinka Best. Yinka Best àti ẹ̀ ó wà lórí kámẹ́rà báyìí ní sàá sọ̀rọ̀. Oh yeah, so yeah, we have issues at the moment.
Kí ló fa issues?
No, I ní láti sọ yín ká ní sọ yẹn mi báyìí. Ẹ̀gbọ́n Wálé Tom, I have a lot of them as friends and as brothers.
Ṣe bí ìlú yín ló ń gbé sí ìlú?
Yeah. Ah, mo léyàn ẹ̀gbọ́n mi. Ah. Yeah, Yinka Best na mo léyàn bọ̀ lọ́wọ́ yìí for now, ẹ̀gbọ́n àtàbúrò issue, so tó bá yá tó bá rẹ̀ jà, tó bá yá tó bá rẹ̀ jà. So yeah, so mo ń bára mi, and then Funsho Adeolu happens to be one of the èèyàn tí mo fẹ́ràn gan. I love him. I did a collab on TikTok with him just yesterday. Wọ́n ní irú aṣọ kan mo rí aṣọ kan, jàlámíà báyìí ni. Èmi náà ní, mo kàn fi bọ́ sórí TikTok. Àwọn èèyàn máa rò pé yá mo ṣẹlẹ̀ ọ̀rá ni mo nílé, mo kàn rí pé ah, ẹ̀gbọ́n, ah, kọ́ lọ, so we brothers. So mo ní wọn bẹ́ẹ̀ yẹn, mo kàn rí pé ah, ọmọ èmi náà, àwọn èèyàn ní máa ń sọ̀rọ̀, okay, I can do this. And a big shout out to a friend as well, Olumide Asonbe. Yeah, he has a musical label, máa ń tẹ̀lé wá lọ́dọọdún, ó máa ń ṣe concert láti empower àwọn youths, ó máa sign àwọn young artists and all that. Mo kàn wá wò pé ah, èyí tí màá fi èmi náà lè kí n wo nǹkan tí mo lè ṣe on the side, and then I started content. And then, yeah, I use my story. Yeah, I shot Japa. It's a monologue movie. Bóyá kí n for opportunity, Test of Character, ó wà lórí YouTube. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo ẹ rí bí àwọn obìnrin wa nǹkan tó ń sọ àwọn ọkùnrin wa dà, because it's my story and then the reflections of what I went through in that movie. Yeah, Japa, Test of Character is on my YouTube page. Lord Sugar Official. Yeah, Tunji, am I right? Yeah, at Lord Sugar Official.
Kí ni Lord Sugar?
Lord Sugar, yeah, that's my name.
L O
Lord Suga.
Okay, Lord Sugar.
Yeah, Official lórí YouTube, yeah.
Official. Okay.
On all, mo wà lórí the same Lord Sugar on Instagram, Lord Sugar Official on TikTok. Yeah. So táwọn àti lójú mi pẹ̀lú irùngbọ̀n mi. So yeah. So there is this man in the UK, he's a billionaire. His name is Alan Sugar. So ó ní a program called Entrepreneur. So I've always seen him like a role model. Òun náà dàbí bí ó dàbí story ẹ̀, dàbí story wa náà tó yẹ pé it started from nothing to become a billionaire. So ó wá ní this is a white man, but if you see his white beard, you love him. So nítorí àwọn èèyàn tí máa ń fẹ́ pè mí ní sugar daddy, mi ìdẹ̀fẹ́, mo kọ̀ wọ́n pé okay, let me create a niche for myself. You understand? Because this is natural. Òun mo kọ̀ ṣe wọ́n pé okay, let me just change the name. I just pick the name from Lord. His own is normal sugar, which is Sugar. Èmi kò fi H tèmi, mo yọ R kúrò. So Lord Sugar Official, ìjọ ẹ bá mi wo Japa, Test of Character. It's about 10 minutes monologue movie, and you won't regret you did. Yeah. Kẹ́dẹ̀ bá mi subscribe now. So, and then a lot of content is coming for the youth as well. Yeah. So because we are planning to come back to empower the youths. I'm happy to see the young wọ́n ṣe rọ̀gbà yín ká. I think àti dé stage tó yẹ pé àwa náà ní láti kọ̀ máa impart, make Add a value into their lives. So that's what I want to come now to do in Nigeria. Yeah.
All right, Mr. Olúwọlé Olúṣẹ́gun, right?
Yeah, whichever way, Olúṣẹ́gun, Olúwọlé.
Kí ni surname yín gangan?
Olúwọlé is my surname.
Okay, so Olúṣẹ́gun Olúwọlé.
Olúṣẹ́gun Olúwọlé, yes.
Yeah. Ẹ ṣé gan ni tí ẹ wá.
Yeah.
I hope that we can get another part, especially to discuss about how you left detention center and how you got your British passport.
Yeah, it's a miracle that I would like to share with people.
So Maybe when next you come to Nigeria.
No, yeah.
Maybe.
By that time, I will be able. I might need reason like to be able to share the. Yeah. So, like I said, we at the age where we need to educate the younger ones and to impart lives now, so that people will not fall a victim of our own mistake that wa ti ṣe. So I feel very, very humble to be here. Honestly, I'm happy.
Ẹ ṣé gan ni. Thank you so much.
God bless you, my brother.
Amen.
Yeah.